How are you guys? Àwọn fàyọ̀ oúnjẹ. Ṣé ẹ wà dáadáa?
Ó ti fèèyàn hàn ẹ́ nìyẹn, fèèyàn sípò èèyàn, kò fi Ọlọ́run. Àwọn nọ́mbà tí wọ́n pè é lọ́dún yìí tó ti pè é ti pẹ́, fóònù yẹn ti full, delete wọn. Àwọn tó bá rìn lọ́dún yìí tó short, má jẹ́ kó wá bẹ̀ lọ́dún.
If I'm owing you receipt, kindly chat me up. Too much hustle, early momo of January. From Port Harcourt to Ibadan, Ibadan to Lagos, Lagos back to Abuja, Abuja back to Lagos. If I'm owing you receipt, as we are enjoying our show, if I'm owing you receipt, kindly chat me up. Na beg I beg you o. And if you want to send me money, call me o, let me know the money wey you wan pay me o. I no wan wahala o. The thing wey I no chop, I no fit vomit am o. Money wey never reach, I no get money o. Abeg o, dey identify money wey you wan send to me, the thing wey you wan buy. I take God beg you, I no wan wahala. Ẹ jẹ́ ká gbádùn pásítọ̀ yìí.
Àwọn nọ́mbà tí wọ́n pè é lọ́dún yìí tó ti pè é ti pẹ́, fóònù yẹn ti full, delete wọn. Àwọn tó bá rìn lọ́dún yìí tó short, má jẹ́ kó wá bẹ̀ lọ́dún tó ń bọ̀ tó ló máa tún short. Má dẹ̀ gbà kéèyàn ṣẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó ṣẹ̀.
Ṣé ò ń dé? Ṣé ò ń dé? Àbò sì ń wòran. Ò ń dé àbó òde? Báwọn ẹ̀kọ́ má dé kó kan wá. Ṣé ò ń dé? Má gbà kéèyàn ṣẹ́ ẹ lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀kan ti tó.
Ẹ̀kínní, ó ní òun ò mọ̀ọ́mọ̀, kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ó ṣẹ̀ lẹ́ẹ̀kejì, ó ní kò jọ, ó ní òun á ṣe correction gbà.
Ṣé ẹ mọ̀ pé mo wọ̀n ní Ìyábọ̀ Òjó Pamọ́lẹ́kúnjayé blogs? You know I warned you guys, this 2026, if it is not positive, don't go there. Enough of rolling with friends that will always fight you for no reason and be begging you. Begging for what? Anyway, me, I don't have friends sha. Me, I have family. Ibi eight, ṣé o dẹ̀ lọ bí ìṣílé yẹn? Ṣé o padà lọ bí ìṣílé àwọ̀káwọ̀ brọ́dà mi? Ibri warrior, Ibri eight, akú ọdún, akú housewarming, ilé tí ò ní document.
Bẹ́ẹ̀ tó bá di ẹlẹ́ẹ̀kẹta, tírú ẹ̀ bá tún wáyé, ó ti fèèyàn hàn ẹ́ nìyẹn. Fèèyàn sípò èèyàn, kò fi Ọlọ́run sípò Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, àwọn customer ẹ̀ tí wọ́n ti fi ẹ́ lẹ̀, wò ó, ṣé wàá ló ń lé wọn àbógun ìdílé wọn bọ́ ṣe handle customer, má máa kanra mọ́ wọn. Ibì kan ni wọ́n ti ń bọ̀ kí wọ́n tó dọ́dọ̀ ẹ. Tó bá dẹ̀ kanra mọ́ wọn náà, tó bá kó lọ́dọ̀ ẹ, wọ́n ṣe lọ bì kan.
Ibi eight, Ìyábọ̀ Òjó don tire you from Banana Island to Lekki. Ẹ ẹ tí ì mọ nǹkan tó ń ṣe yín sẹ́. Ibi eight ní Ìyábọ̀ Òjó matter don tire tire him, say from Banana Island to Lekki. Èmi ò sọ fún yín pé ewé pín island ló.
Ṣé níbi tí wọ́n ti ń bọ̀ yẹn, wọn ò rí ohun tí wọ́n fẹ́ rà ló jẹ́ kán dọ́dọ̀ ẹ. Try to manage them, torí pé tó bá tún rí ohun tó fẹ́ rà náà lọ́dọ̀ ẹ, wọ́n ṣe lọ bòmíì. Tó bá rí ohun tó fẹ́ rà lọ́dọ̀ ẹ, manage wọn, torí pé ohun tí wọ́n ń tà, ẹlòmíì náà ń tarú ẹ̀. Orí ló mú wọn wá fún ẹ.
A lot of them cannot even sell market. Some of them cannot sell market. Some of them cannot do business.
Torí wọ́n ti brainwash wọn pẹ̀lú hatred, so they don't have patience to even sell market.
Pọ́n wọn lé, pọ́n mi lé lẹ̀gbọ́n yẹ mi sí o. Bá a ṣe máa lu ọdún tó ń bọ̀ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kẹta, tí àwọn ilẹ̀kùn kan bá tì, ilẹ̀kùn kan fẹ́ ṣí ni. Tí ilẹ̀kùn bá fẹ́ gbẹgbẹ̀rún ọdún tì, kò ná lọ́hùn níṣẹ́jú àyá láti ṣí i. Mo fẹ́ kẹ́ gbàdúrà kan yìí. Olúwa, gbogbo ilẹ̀kùn tí ọ̀dájú abiyamọ ayé ti tì mọ́ mi, ẹ fi àánú ṣí.
Olúwa, gbogbo ilẹ̀kùn tí ọ̀dájú abiyamọ bí Ìyábọ̀ Òjó tó ti tì mọ́ mi, Ọlọ́run bá mi fàánú ṣí, bá mi fàánú ṣí. Gbogbo àwọn èèyàn bí Ìyábọ̀ Alice Òjó, ọmọ Olúbùn, ọmọ Olú Olùṣìkọlọfà madness, gbogbo ọ̀nà tó ti fọ̀dájú tì, ọ̀run bá mi fi àánú ṣí. Ẹ ń gbọ́ prayer point.
Àdúrà dà.
American soldier.
Àwọn
Ibrahim said social media don spoil, too many lies. Ó tiẹ̀ nìkan tí mo fẹ́ gbé wá, ẹ já gbádùn eléyìí bẹ́ẹ̀.
Confusion in their midst. I am the president general of single mothers.
Confusion in their midst báwo? Ọmọ ojú ẹ̀ ń hàn o. Wo sórí mo rẹ̀ yé dẹ́ngẹ́ yìí, mo gbádùn ẹ̀. Ìyábọ̀, confusion in their midst báwo?
Because my vision in their midst. I am the president general of single mothers. Because my daughter has succeeded. Because my son has succeeded. Because my life.
Iṣẹ́ kí ni sọ́ọ̀nà ẹ̀ ń ṣe jàre, Ìyábọ̀? Iṣẹ́ kí ni daughter ẹ̀ ń ṣe? The confusion means that she dey lie about the house. Let confusion in their midst. Sandra Ivan, which kind must Iyabo Ojo talk in public? No house. Ah, ó ra lé sí Ewé Pin, Ewé Pin Island. Wait, which one be confusion in their midst? She is the general. Iyabo, stop using social media. It doesn't fit you. It's only this oníbàárà that will be following you. An average, educated, well-informed personality. What comes from your mouth will automatically make them to hate you. Mò ń gbọ́rọ̀ kan nígbà kan, nígbà tí bàbá wa ní Ìbàdàn tán jọba. Àbúrò wọn kan wá ń grant interview. Ìyábọ̀ mu drugs. Result of too much drugs lẹ́wọ̀n yẹn. Nígbà tí bàbá wa ń jọba nìbàdàn, àbúrò wọn kan wá ń sọ̀rọ̀. Àbúrò wọn yẹn sọ wípé, mi mọ̀ bóyá a lot of you can remember that woman, old woman o, she was talking about Baba Ladoja. The woman said, if you are not mentally okay, if you are not mentally stable, if you are not brilliant, that you cannot talk to Baba, that Baba is too loaded. You see, in the society of today, tó bá fẹ́ bá àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀, o gbọ́dọ̀ ní IQ, o gbọ́dọ̀ ní ọpọlọ. Tó bá fẹ́ tajà, o gbọ́dọ̀ ní ọpọlọ, o gbọ́dọ̀ lè sọ̀rọ̀, o dẹ̀ gbọ́dọ̀ gbé òtítọ́ dání tó bá fẹ́ tajà. Am I communicating? If you want to become an entrepreneur, whatever you want to do in life, whatever at all you want to do, you have to be sound here. You see, education is not a scam, but there are some people that does not go to school, but they are sound here. You see, Iyabo Ojo does not go to school, and it shows in her speech that she takes too much drugs. Confusion in their midst. Whose midst? Me ní wá yín tì. The midst of who? She drugs, ó máa ń mu drugs. The drug is too much. Okay, let's listen to her. At least she said she's doing Bá ń wọ ọmọ ẹ̀, bá mi gbé nǹkan sẹ́yìn ẹ̀, ó máa gbé pillow sẹ́yìn ẹ̀ bí pick and pillow kan. Ó lóun ṣe Thanksgiving àbí confusion in their midst because you lie to the public that you want to do housewarming and we challenge you to bring the document of the house and you cannot provide the document of the house. Is that what you refer to as confusion in their midst? Come and listen to yourself now. Adult ni ẹ now.
Is better. Confusion in their midst. I am the president general of single mothers because my daughter has succeeded, because my son has succeeded, because my life is better, because my come on, I call myself the sexiest mother ever.
You are the sexiest mother. So the sexiest mother that will take to market to go and buy food. Your daughter that cannot even feed herself. Is that one that succeed? Your son that people don't even know what he does for a living. That one that does not have life. That one that has a drugs history. Is that one that succeed? You said you are the sexiest mother. You are just a material of Oloso. You are just too foolish. Even if you want to talk about Lizzy Anjorin from January to December, Adunni Ade Essential. Let's clap for Lizzy Anjorin from January to December. Let's clap for Lizzy Anjorin. For 365 days, we learn one or two things from Lizzy Anjorin. Ẹ má bínú, ẹ má bínú. Mo rí mosquito. Let's clap for Lizzy Anjorin. Let's pray for let's what is Lizzy Anjorin's name? Doctor what? Doctor of what? Doctor of what? Philosophy in business. Let's clap for Lizzy Anjorin. If Lizzy Anjorin can stage show, do you know that Lizzy Anjorin stage show more than 1,000 in a year? Because there are times Lizzy Anjorin will stage show more than three times, more than four times, more than five times in a day, time 365 days. So apparently Lizzy Anjorin stage show more than 1,000 in a year. And that 1,000 show has been a blessing back to back to back to the society. Let's clap for Lizzy Anjorin. Can we see the achievement? Èmi ò rí nǹkan kan. Let's clap for Lizzy Anjorin. Lizzy Anjorin deserve it. If someone can stage more than 1,000 show per year, and every show is a blessing to the society, every show is a blessing to married women, every show is a blessing to the single mothers, every show is a blessing to men, to women, every show is a blessing to the entrepreneurs. Let's clap for Lizzy Anjorin. Let's clap for Lizzy Anjorin. A day will come that we will have the rightful people in the rightful office. Iyabo Ojo, you will be disgraced. You are already a disgrace to the society. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Lizzy Anjorin. From January to December, Lizzy Anjorin staged more than 1,000 shows in a year. Have you ever seen Otedola's children or Otedola's wife or Dangote's children to be saying, to be proudly or braggingly saying, àwọn ni president single mothers, president general single mothers? That thing is on colos. That thing called Iyabo Ojo is on colos. Don't you hear Otedola's speech on his daughter's wedding? We heard it oh. Wonderful speech from a wonderful father. A wonderful speech from a wonderful father to a wonderful daughter. Ọjọ́ ò lẹ ti rí Mr Easy kán wá máa fi okùn ẹran, kán máa fokùn ẹran mu bọ́lẹ̀ látòfurufú? Jésù gan ò ṣètò Ìyábọ̀ má má. I told you Ìyábọ̀ Òjó is not fit to handle social media. I said that people like Ìyábọ̀ Òjó should be banned on this cyberspace. Ah, ṣẹgbọ́, Mrs. Anikulapo said every observation you made about her is spot on. Mr. Anikulapo, I go dey lie for you. She's a loser, she's a low lifer.
She's nothing. She's nobody. She got nothing. Her brain is so flat. Àwọn ọmọ tí ò lọ school gan, wọn ò jọba tó yìí. Eléyìí jọba, ọpọlọ eléyìí ti bàjẹ́. I think she's tired of the assassination and the what the murder. Okay, she's tired of the murderer. So she want to be what? President General of Single Mothers. Is that a title? Because Lizzy Anjorin was given Doctor of Philosophy in Business. So she's so forcing the President General. Ẹ̀yin tẹ̀ ń ha doctorate, ẹgbẹ́ bá wa fún ní President General of Single Mother. Mrs. Anikulapo, I don't pick on people at all. Mrs. Anikulapo, you know me now. You've been following me for a while. I don't pick on people anyhow. I don't talk about people. I mind my business. But you see, there is something about Iyabo. Me, I've known Iyabo Ojo to have this mental problem for a very long time. I know she does not okay upstairs. So for very when I saw her destroying people, I was wondering, ṣé àwọn èèyàn rí Ìyábọ̀ ni? Ṣáwọn èèyàn mọ̀ pé Ìyábọ̀ ní mental problem ni? I was wondering. So I kept quiet for a very long time. And now when she came for me, she was one that attacked me. Then I was doing my own and she was saying, "Tán bá bí ẹ dáadáa, dárúkọ mi." I was still expecting the society to say, "Àṣẹ lórí burúkú ni ẹ ni. Ìwọ ló kọ́kọ́ lọ bá, kò dárúkọ ẹ. Tó tó sọ pé tán bá bí ẹ dáadáa, tó bá dárúkọ ẹ, kí ló fẹ́ ṣẹlẹ̀?" Two fighting ní civil ni. Èròjà àmàlà. Ó ní there is confusion in their midst. Midst of who? Ìwọ ló lóora lé sí Ewé Pín Island, olóora lé sí Banana Island, olóora lé sí Lekki. Let me tell you something, she does not buy any house. That is why she's afraid to bring documents. There are so super successful single mother. What are you talking about now? Page times. My mother was a single parent. When I was a single parent, you all saw my super, super success story now. As a single parent, you know what I achieved now. As a single parent, I was already living in my own house. You know now, as a single parent, I don't acquire a mansion with documents. You, as a single parent then, before I got married to my husband, you all saw my achievement now. You don't understand. Ibriate. Before I got married to my husband, ṣé mi ti ra mansion ni as a single parent? Ṣé mi ti ra mansion ni? Ṣé mi ti máa ta lé ni? Ṣé mi ti máa talẹ̀ ni? Ẹ rí collection garage mi ni as a single parent kí n tó marry rárá. Kí n tó marry rárá, ẹ rí collection garage mi ni. Picture, video tó ń gbé báàgì jáde. Ẹ ti wá gbé fídíò kan tí mo yà ní 2019 tí mo fi showcase inú ilé mi. Nǹkan tó fẹ́ meet up pẹ̀lú nìyẹn. After 7 years, Ìyábọ̀ Òjó cannot meet up. Go and check my life. And me, I didn't sleep around like Ìyábọ̀ Òjó. I did not sleep with politicians like Ìyábọ̀ Òjó. I did not go to parties like Ìyábọ̀ Òjó. And I single-handedly bought massive mansion. I was already into many businesses kí n tó marry now. Àbí ṣé mi ti ra mansion kí n tó marry? Ẹ rí collection cars mi nínú gàrájì mi tó jẹ́ pé ogún mi ni mo fi rà. Kò sí ọkùnrin kankan tó lè lóun fún mi ₦1, ogún mi ni mo fi rà. Àwọn fídíò tí mo post ní 2019, ṣe rántí tán fi lọ ya gbogbo inú ilé mi, tí wọ́n ya collection bags mi, tán ya interior mi? Nǹkan tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣe nìyẹn. You remember that time now? Single parent ni mí ń gbà yẹn now, kí n tó marry now. Pretty Gilly, èmi ò rí èmi bẹ̀.
Her deposition is shameful to us single parents. Peace times, let me tell you something. Being a single parent is not something you should be proud of. Because when you get married, when you eventually get married, ah, ẹni tó láyà ló ń ṣègbéyàwó, ẹni tó láyà ló ń wà nínú ìgbéyàwó, obìnrin tó lámojú kúrò ló ń ṣègbéyàwó, obìnrin tó yẹ pé. Let me tell you a story. One of our sister on this cyberspace, Aunty Olushola, she can testify to one of this story. Nígbà tí mo dé Àbújá, ọ́fíìsì mi tí mo ṣí sí Àbújá, tó bá yẹ pé single ni mí, dóò mi ò ń ṣe ọmọ bẹ́ẹ̀, mi ń ṣe alábàṣà ọmọ, so kò sí nǹkan kan tó ní tó máa ṣẹlẹ̀ tó bá yẹ pé single ni mí, because I've been like that for very long time. I've been a very reserved woman. Àbí iṣẹ́ rí mi kí n máa gbọ́kùnrin, kí n máa ṣe olóṣó kiri bí Ìyábọ̀ Òjó? Ìyábọ̀ Òjó is a failure, and one thing ni wípé Ìyábọ̀ Òjó does not have good people around her. And ṣe rí kinní tó ń ṣe London Gistlover yẹn, ó ti jẹ́ káyé Ìyábọ̀ Òjó bàjẹ́. Kò pay attention síra ẹ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀ ní public, ó yẹ kó wà careful nǹkan tó máa sọ. Nígbà tí mo dé Àbújá, tó yẹ pé mo jóbìnrin tí ò ní discipline ni, Ìyábọ̀ Òjó, má wá sábùjá, kò sẹ́ni tó máa dó ẹ o. Ó ti bàjẹ́ already o, ìtàn ẹ ti bàjẹ́, má wulẹ̀ wá. So gbé àwọn obìnrin tó yẹ pé wọ́n wà well reserved, tẹnu wọn bò, tí wọ́n identify mọ́ blogs bí ti tiẹ̀. Ah, tó bá yẹ pé mo jẹ́ ọmọ oníṣekúṣe ni, ọmọlúwàbí máa ti bàjẹ́. I'm super proud of you. You handle the Ìyábọ̀ Òjó well well. Èpè yẹn pọ̀ lórí ẹ̀, kò gbọ́dọ̀ má rù. Nígbà tí mo dábùjá, Àǹtí Olúṣọlá rí díẹ̀ náà. Àǹtí Olúṣọlá bẹ́ẹ̀ rí díẹ̀ nígbà tẹ́ wá sàbújá. Kò ń ṣe àwọn èèyàn kúẹ́kúẹ́ o, àwọn èèyàn ńlá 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 ńlá. Ẹlòmíì tó bá wá mi wá sí ṣọ́ọ̀bù báyìí, ẹ lọ ibi tí mo gbá ọ́fíìsì sí, ẹ lọ béèrè. Táwọn èèyàn bá wá mi wá, gàráàjì wa máa ń kún ni, ó máa kún dé títí. Èèyàn kan ṣo péré ló wá mi wá sábùjá tẹ̀ ń wò yẹn, èèyàn kan péré ló wá mi wá, gàráàjì wa máa kún dé títì. Wọ́n dẹ̀ wá sókè, wọ́n kí mi. You engage her to the extent she has to prove point to every part. Oh. Na indirect she dey take talk now. Ẹ lọ bèrè bọ́ tí nítorí pé mo ti jẹ́ ọmọ, mo jẹ́ obìnrin tó ní discipline láti ilẹ̀, kò lè jẹ́ ká bọ ọmọlúàbí wa jẹ́, kò jẹ́ ká bọ ọmọlúàbí. Àwa gan la tó wá ń sá irú wàhálà wo rè. Week tí mo dá Àbújá, contract kan tiẹ̀ kọ́kọ́ wọlé náà. Contract tó wọlé week tí mo wà Àbújá, contract, but contract yẹn ní ṣe pẹ̀lú èmi. Mo ní láti máa travel, mo ní láti máa travel. Ẹni tó gbé mi lọ síbi contract yẹn sọ pé ẹ kì í má jẹ́ kán mọ̀ pé mo wed náà, but wedding mi wà online. Meeting tá a máa lọ báyìí, next thing, mo gbọ́kọ mi dání ní straight. Mo gbọ́kọ mi, kí ló wà nínú ayé? Owó máa tán. Money doesn't move me. Tó bá jẹ́ pé owó máa move mi ni, Mr. Lawal kọ́ ló yẹ kí n fẹ́. Ó yẹ kébì náà máa lo fake life kiri bí Ìyábọ̀ Òjó ni. Ó yẹ kí n máa lo fake life kiri ni tó bá yẹ pé owó máa move mi ni. Most of our blogs didn't post it. It didn't go round on like our usual blogs. Ẹ ti get it. She owns most blogs on IG. God bless you, Grace Grace. Someone said, "Yemesho, you are loaded." They are, Yemesho, you are loaded now. What are you saying is you are proud of àwọn olóò.
When they are saying you living fake life, they won't want you to speak up so that can push their narratives. Auntie Olushola Yusuf saw one of personality that came to check on me. You don't understand. A dẹ̀ gbé ọkọ wa sórí pé kò sí nǹkan tó jọ́sẹ̀. Ìyábọ̀ Òjó má wá sábùjá, o ò lè rí nǹkan kan lábùjá. Bill gan ló kọ́ máa pẹ́ dànù. Ẹ rí speech yẹn, ẹ jẹ́ bill ló kọ́ máa pa ẹ́. Gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀ pé blackmailers yẹn. Most time tá bá ń ṣe meeting, wọn kì í sọ̀rọ̀ ẹ dáadáa, Ìyábọ̀. So má wulẹ̀ wá, everybody knows that you are a very terrible and bad person. Princess Oyindamola said, bẹ́ẹ̀ ni òyìn for no man. Tó bá yẹ kó ó máa move mi ni, mi ní fẹ́ Mr. Lawal, but money doesn't move me. Ẹ wò gbà táwa ti ń ra property, tá dẹ̀ máa gbé document ẹ̀ online. Àdẹ̀ báwọn èèyàn sùn kiri, àdó gbogbo èèyàn kiri, àgbà TV, àgbà TV Mushin, àgbà síbí lóṣòdì, àgbà nǹkan kan kiri. Iṣẹ́ wa là ń ṣe. Ìyábọ̀ Òjó is àgbà òfìfo eyé mẹ̀ṣọ́ Dr. Lizzy, I respect you. So Ìyábọ̀, stop bragging that you are a single mother, you are a president. Oh, if you want to see real single parents, go to US, go to London, go to Canada, go to Germany, come to Nigeria, go and see single parents that single-handedly sponsor their children without sleeping around. You are sleeping around, Iyabo. You sleeps around. You can refer to yourself as a single mother. There's difference between single mother and a single parent. Mother ni wọ mother. Single mother ni ẹ tó single-handedly mother àwọn ọmọ ọlọ́mọ tó yapa tí ò lóǹkà. So tó bá pẹ́rẹ́ ní single mother, ó ti yé wa. Má máa sọ fún wa pé ìwọ president cheddar, single mother ní àmọ̀. Ìwọ tó ń gba doggy. Àwọn single parents, àwọn tó ń ṣáṣẹ́, àwọn tó ti tù ti mú. Nígbà, let me tell you something, ká tó praise single mother kan, ẹ jẹ́ ká praise married woman lẹ́ẹ̀mẹ́ 1 billion. As a single mother, oko tó bá wùn ẹ́ ló lè do, chairman tó bá wùn ẹ́ ló lè do, chief tó bá wùn ẹ́ ló lè do, alhaji tó bá wùn ẹ́ ló lè do. Some of you tẹ́ǹtẹ́lẹ̀ Ìyábọ̀ Òjó kiri lẹ́nu, you become a single mother by choice. Òun ṣe pọ́n lé ẹlòmíì jáde, ẹ wówó òjijì. Ẹ God bless you jàre. Àwọn tá a fẹ́ máa gbọ́rọ̀ wọn bí àwọn married woman ni. Ìyábọ̀, má jẹ́ ń gbọ́ nǹkan kan mọ́ lẹ́nu ẹ̀. Ìyábọ̀, tó o bá ti o ò make it as a single mother, o ò lè make it as a, kí ló mú ẹ tó ṣe marry? A lot of women tó settle down lénìí, wọ́n gba kámú ni, wọn ò wówó, wọn ò wá mọ́tò, wọn ò wálé. Even when you marry a very rich man, it does not mean that that rich man will bless you. Pretty Jilly abi, as a single mother tẹ́ ń pe láyín, oko oríṣi mélòó lẹ́ ń do? Ṣé married woman lè dóró oko tẹ́ ń do? Ṣé married woman lè do? Lọ wá bí jókòó sí. Confusion in their midst. Ìyábọ̀ Òjó ó ti ya wèrè.
Resignation.
In their midst. I am the president general of single mothers because my daughter has succeeded, because my son has succeeded, because my life is better, because my I call myself the sexiest grandma ever.
So I go lie for you.
Na man go leave you, na man go marry you. Hold on, for the men, na woman go leave you, na woman go marry you.
Na so.
See, when you are raising your children at a young age, age like I did, wàá fẹ́ ya wèrè. Wàá fẹ́ fún mi sí máa dé, wàá fẹ́ gbogbo fẹ́ gbé. Hello?
Ilé ọkọ mélòó ló ti wá lọ láyé ẹ̀?
Ilé ọkọ mélòó? Even 2026, you don't have tangible thing to say. She does not have anything. Ah, Lizzy Anjorin, ẹ kí ẹ̀yin mélòó lẹ ti rí interview mi, both Yorùbá and English? Ẹ̀yin mélòó lẹ ti rí interview Lizzy? Ẹ̀yin mélòó lẹ ti rí speech Lizzy? Ẹ̀yin mélòó lẹ ti rí speech Lizzy? If your life better, no be you go talk am. God bless you. Madness is that you. And also yẹ ìṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ni. Ẹ jẹ́ ká máa bẹ́ẹ̀ lọ.
Owó ló máa dé wàá wò pé báwo ìfẹ́ ṣe. Tọ́ba sọ pé mo máa di landlady ní Lẹ́kì, máa ní irọ́ ni.
She's not a landlady o. She's lying. Remember that the narrative they pushed initially was Banana Island. They even mentioned it. Abi, they mentioned it now. They mentioned it on stage that it was Banana Island. Abi, they didn't mention it? All this one na lie. Na landlady ojú oorun kò ra spoke kẹ̀kẹ́, landlady bo. If truly Iyabo Ojo bought property, she will post the document. The moment I told her that I know all the surveyor general's signatures, that was when she changed it to Thanksgiving. Each ilé ló ní code, each property, each survey plan ló ní number, each survey plan ló ní number. Survey plan ó lè fún wa ní orúkọ. Tá a bá gbá nọ́mbà survey plan sí, á fún wa ní orúkọ ẹni tó ra initially, á lead wa dé orúkọ ẹni tó ṣẹ̀ṣẹ̀ rà. Ó súnmọ́ tenant, ó jìnnà sí landlady. Meanwhile, ilé tí wọ́n ń kọ́ nísìn, rail tó wà ní ilé tó wà ní boys quarter tó wà àtọkọ ọmọ ẹ̀ ń gbé àtọmọ ẹ̀ yẹn, rail tó wà ń bẹ̀ shows that house is a very old house. Nobody use painted rail anymore. It's either they use stainless rail or they use black coated rail. That painted iron rail, it's very, very, very old house. Am I communicating? Rail tó fi hàn yẹn, àwọn ilé tó ti pẹ́, ilé tó mi ti bàjẹ́. Tẹ́ bá dẹ̀ lọ wo rail yẹn, ẹ rí i pé wọ́n ti paint rail yẹn títí rail yẹn ti thick. Tí n bá ṣe analysis ibi tó ti ń ya fọ́tò yẹn, ó máa sá lọ. Ìyábọ̀ Òjó is a liar. Na boys quarter, no be semi detached sef, and na rent. Àwọn ilé tó máa ń san, àwọn ilé tó máa ń san 3 years rent yẹn ni. Yemesho, why didn't you go for K1 all white? I was with my family now. Ṣebí you saw me yesterday. Mo wà pẹ̀lú àwọn step kids mi, mo ń dáná fún wọn. À ń ṣọdún. Mi lọ sí K1 The Ultimate white party mi, but mo máa ń lọ sí event wọn dáadáa. Mi lọ rí, I've never been there. I've never been there. Mo máa ń lọ sí event K. Ẹ mọ̀ pé mo like K1 dáadáa. Ẹ mọ̀ pé ọmọ K1 làwa. Àwa làwa máa ń defend K1 ní bíbá. She owns and control most blogs on media. As she see the comment section didn't favour her on Instablog, she must have controlled other blogs not to carry it, unlike her usual post, they carry it up and down. Grace, Grace, mi ní wáyé mi ní. Now you see, I'm happy that ẹ ti mú lọ́rùn ọwọ́. If you see new house, new house, eh? Is either it comes with stainless rail or black paint coated rail, which is black and gold coated rail. No new house uses that kind of paint to paint their rail. Then when I check that rail very well, I realize that that rail has been painted more than 14 times. Only that staircase, eh? That staircase exposed Iyabo Ojo.
Go and check, go and check that staircase. Nobody, glam is a party. Tálíkà nìyábọ̀, ó lè ní. Tálíkà nìyábọ̀, ó lè, ó lè, ó lè, ó lè, ó lè, ó lè. Me, I no dey go. I've not been there. I have a project now. You know that if I want to go to events, we went to, I think we went to Pasuma first year party last year, ba? Abi, remember last year? I've not been to Alhaji Wasiu Ayinde, even when that Alhaji Wasiu Ayinde white party used to reign at White House. I've never been there. I've never been there. Mo kì í ṣe ẹni tó máa ń jáde. Mi kì í jáde. I don't go out. But I go to Alhaji Wasiu Ayinde's party very well. Not that very, very, very well, very well. But I do attend. I like Alhaji Wasiu. I appreciate his talent. I appreciate him so well. That's why I don't allow people to bully him. But I'm not a party type. I'm not a party type. But for those that likes party, there is nothing bad if you like party. But ojú ẹ hàn nínú glass o. I have issue with Iyabo Ojo because Iyabo Ojo used to blog us. She used to bully us. That is why we too, we used to expose her. But me, I'm not a party type. Even before I got married, you hardly see me in party. Let me tell you one secret. Let me tell you one secret. Do you know that before I got married to my husband, a lot of men pay huge money to see me because they hardly see me in party? You hardly see me. People don't see me outside. Tó bá rí mi gan, bóyá mo lọ rajà mi àbí mo lọ ra nǹkan kan. You don't understand? But I hardly go to party. Go and even before my marriage. And that was the reason, even in film industry, a lot of most of my fans, those are the things they appreciate in me. Ah, lady yẹn kò kí ń lọ party, lady yẹn kò kí ń kọ̀rẹ́. Do you know how much people, like, do you know how much people pay to see me? Of course, then when people want to see me, they pay. No, people can go to party. Anybody can go to party. But Iyabo Ojo is a broke nuisance. Okay, what ó lọ sí party ẹgbọ́n wọn tó ń jáde lẹ́nu ẹ̀.
Resignation.
In their midst. I am the president general of single mothers because my daughter has succeeded, because my son has succeeded, because my life is better, because my I call myself the sexiest grandma ever.
So, I go lie for you.
Na man go lick you, na man go marry you.
You wey you do surgery, you dey call yourself sexiest. She doesn't know what to say. Iyabo Ojo, Thanksgiving, New Year, see what is coming out from your mouth. Her daughter, me, I no see wetin her daughter succeed o. I no see her son success. I no see her daughter success o. Eniola Kuku is not about ranting. It's about she don take kolos. You know, when you get to a stage in life, either you are a celebrity or you are not a celebrity. When you want to give a speech, once you hold that microphone, you comport yourself. Let people know that you are grounded. No reasonable successful man will ever ask Iyabo Ojo out. No reasonable successful man go ask Iyabo Ojo out. Normal big girl can't rant. This one is not even rant. This one is, no, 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 no. She's, ọpọlọ ẹ ti dàrú.
Oga, for the men, na woman go leave you, na woman go marry you.
Na man go leave you, na man go marry you. Na man go leave you, na man go marry you. 2026. Na man go marry you, na man go leave you, na man go marry you.
2026.
So, see, when you are raising your children at a young age, like
When you are raising your children beyond age, na you go first raise children. Your children wey don dey take drugs since, which kind children you raise? How many reasonable mother go allow their daughter go strippers club at age of 13? Iyabo Ojo, go and get seated. You are a fool. You are just a fool. You, who children you raise? No be for this social media we see your daughter at age of 13 for strippers club. No be for this social media then they confirm say your son take drugs. So which kind children you raise? This one is a fool. Olòṣì lélẹ̀ náà. Take it or you leave it. Olòṣì lélẹ̀. Ní gbogbo àgbáyé, ní gbogbo Nàìjíríà, mi ì tí ì rí ọmọ onítíátà kankan at age of 13 kọ́mọ ẹ lọ sí strippers club. Kò tí ì sí. Kò dẹ̀ tí ì sí ọmọ onítíátà kankan lọ́kùnrin tó mu drugs. Kò tí ì sí. So which children did you raise? Stop pushing narrative to sell your dead children glory or to sell your glory. Stop it, Iyabo. God bless you. God bless you. Ẹni sọ pé I think it's high time some people go back to history lane to check Lizzy Anjorin history. She has never been in the record Egbejoda outfit, neither she's a party person. I don't understand why some people. It's Iyabo Ojo that is doing it to cover Mohbad's death. It's a strategy to cover Mohbad's death. You are not getting it. You guys are not getting it. It's to cover Mohbad's death. Make single mother look good thing. You wey your children no make am, Iyabo. Your children no make am at all. Reasonable mother wo lọmọ ẹ máa lọ sí strippers club tó sọ pé ẹ san owó mi, ẹ fòbò mi lẹ̀, ẹ san? Go and check it, is on YouTube. At age of 13, ẹ san owó mi, ẹ fòbò mi lẹ̀, at age of 13. Gbogbo ẹ̀yin single parent ẹ wà ń bí ọmọkọ́mọ tó bá ṣe bẹ́ẹ̀, ìyẹn máa nà já létí ni, ìyẹn máa di sóònù ọmọ yẹn ni. It's on YouTube, go and check it. Ta ló raise ọmọ 13 years tó lọ sí strippers club tó ń parí ẹfọ sanwó òun, ẹfọ bòun lẹ̀? Ọmọ tó ń parí, ọmọ tó ń sunkún ẹfọ, ọmọ tó lọ ń ná owó sí òbò ọmọ làkejì yẹn ló raise ọmọ làwọn yẹn àbómù. Ọmọ tó lọ lé Naira Marley tó lọ mu drugs, wọ́n ṣe ń bomi lé lórí. Orí ẹ̀ burú, Ìyábọ̀. And some of you wey no get sense go dey think say you no make am. Some of you wey no get sense, if you dey listen to Iyabo Ojo, you go think say you no dey do something right about your children. If any of your child no go strippers club at 13, if none of your children take drugs, ó yẹ kẹ́ lẹ̀ kó pa Ìyábọ̀ ni. Iyabo Ojo is telling us her children is successful. Where? Which success? Which success? It was when people were castigating that act, that almost 13 years, the strippers club. She now came, she now said that her mother said she's come up. Apologize what? If not for camera that exposed that one. Ìyábọ̀ Òjó, ọmọ ọdún mélòó ló ti ń gbọ́ ọmọ ẹ lọ strippers club? The way the lady was dancing, kò wà naive, kò jọ pé ó ṣẹ̀ṣẹ̀ lọ sí strippers club yẹn. Go and get a life, Ìyábọ̀, kókó sì lọ. And some of you, ẹ̀yin single mothers, torí yín ti burú, torí yín ti gbàbọ̀dè, ẹni táyé ẹ̀ ti bàjẹ́, táyé àwọn ọmọ ẹ̀ ti bàjẹ́, ó ń sọ̀rọ̀, ẹ̀yin gangan ẹ̀ wá máa wò ó pé bóyá yé ọmọ ẹ̀, bóyá yé ọmọ ẹ̀ ti da, níbo láyé ọmọ ẹ̀ ti àwọn abirùn ọmọ tó bí jọ, àwọn ọmọ tó ti fi ṣe lóṣó, tó ti fi ṣaṣẹ́wó láti kékeré. Ẹ lọ wọ ọmọ ibi tó ti ń jó, tó ti sọ kó san owó òun, kó fọ òbò òun lẹ̀. Ẹ mọ̀ pé she has been used to it, she has been doing it before 10. Bí mo ṣe dàgbà tó yìí, tí n bá rí strippers club, máa ya dànù ni, because I've never seen it in my life. Up to today, I've never seen strippers club. I've never seen my mate striping naked in front of me. Bí mo ṣe dàgbà tó yìí, I have never in my life seen my fellow going naked. I've never seen, not to talk of a fellow woman striping naked and kó máa roll mọ́ pole. Mo máa ya dànù ni. Ojú màmá tí ọ̀tá mi pé, ah, Olúwa má ẹ̀kọ́ rí mi bí. It will be as if my mother is seeing me.
Ó máa dàbí pé mummy mi ń rí mi bí màmá mi ṣe ti kú yẹn. Ẹ máa wọn nǹkan tí mummy mi ti fi sí mi lọ́kàn ni. Mummy mi ní tó bá ń ṣiṣẹ́ olóṣó, tọkùnrin bá kú mọ́ ẹ lórí lóòtẹ́ẹ̀lì, mummy mi ní kó máa yẹgi fún yàn ni. And that thing is still lingering in my brain up to tomorrow. That is why when I was single, when I want to date, I date. Pé bọ̀tẹ́ máa wá gbé mi one night stand, wọ́n bá mi sùn, mo wá lọ lé mi, èmi kọ́ o. Ẹ lọ bèrè mi dáadáa kí n tó lè date èèyàn. Èmi àtẹ̀wé máa ti pẹ́ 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 wò ọdún 4 ọkùnrin mi sì wà lórí ọ̀rọ̀ mi tá àti ìjọ jókòó pé kí lẹ fẹ́ sà. That is why most men tí mo pàdé láyé mi, we end up becoming daddy and daughter, daddy àní bára wa sùn. Ẹ lọ wo life ọmọ yẹn, you know that she's used to it. Stop talking about your children here. They are dead children. Lọ wá bí jókòó sí àwọn òkú ọmọ tó bí jọ. Let single parents that hustle for their children, àwọn òbí tí ọmọ wọn ò lọ slippers club rí, let them come online, let them come and brag. They deserve to brag. Àwọn òbí tí ọmọ wọn ò mú cocaine rí bí àwọn ọmọ ẹ, let them come on social media, let them come and brag as a single mother or single parent. We will clap for them, not you. Wọ́n tẹ́ pa àwọn ọmọ ẹ, ọmọ ò tí ì pé ètì tó ti ń bọ̀ ẹ. Kí ló mú mi tí mi ṣe like party? Mummy mi sọ fún mi pé tó bá lọ party, tó bá fún ẹ lọ́tí, tó bá mutí yọ, wọ́n máa dó ẹ, ó máa kó àrùn, àrùn kò gbóògùn. Mummy mi ní àti HIV àti AIDS o, kò sí kankan tó gbóògùn. Mummy mi ní pé within 7 days nìyẹn máa kú. Ọmọ tó bá tì mí out gan, wò ó, mo lè fi 4 years máa wò ẹ́ bóyá ò lè HIV, mama sá ni. Very nonsense, anyhow person. Ó máa mu cocaine yóò tó wọ́n máa ṣòṣì lórí social media. Kàkí ọmọ ẹ̀dà. Very nonsense talk, very anyhow idiotic, olóṣì onígbáná. Ìwọ ló ń bú pé kí n block eléyìí. Gbọ́ blocking kó sí lọ. Àbúrò pé àwọn olórí burúkú bíi tiyín làwọn ará Ìjẹ̀bú ni. Àwọn èèyàn gidi mà làwọn ará Ìjẹ̀bú. Go and get seated. Ìwọ lè, ìwọ alápá má ṣiṣẹ́, ìwọ tó jẹ́ kó ọmọ ẹ kó dúró sílé ọkọ tẹ́ lọ rent fún. Go and get seated, kókó sí lọ. Empty brain. Òun báyìí báyìí ṣe kinní kan, òun sexiest grandma. Imagine at your age, when your mate are winning, when your mate are winning, when your mate are winning with new houses, new cars. Olòṣì, òun sexiest gbọ́dọ̀ wèrè ti sexy sí. Olòṣì, àwa tá a gba mo sexy, mo sexy, mo sexy student gan, a pariwo. Mi ò tí 25 tán ti fún mi ní mo sexiest student. Àbí ẹ rí award yẹn ni? Ẹ rí award yẹn? Mo jẹ Miss Jorepsa. Ẹ mọjọ́ tí mo ti ń gba crown, ẹ mọ èjì tí mo wà tí mo ti ń model. Ta ló sọ fún ẹ pé o sexy? Aṣọ orí bíi ebólo, oníjàgbọ̀n bíi torújù, olórí burúkú, ó ṣorí bí ẹ̀ka àjà lọ. Idiot. Òun sexiest glamour. Olòṣì, olòṣì pàtàkì, ẹni tí ò rówó jẹun, olóṣì, onífùrọ̀ ọbẹ̀, ọdẹ òṣì. Wọ́n tó rówó lo collagen gidi. Gbogbo sọ́jì tó ṣe náà kọ́ níbi ìjà Bedford. Wọ́n tó ní láárí kó ṣì lọ́jọ́. Ẹni tí ò ní skin, kò ní face. Ẹni tí ìwọ tó pé ìgbésí ayé ẹ bí eyín ẹ ló ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ìwọ tó pé gbogbo nǹkan ìgbésí ayé ẹ fake ni. Gbolo ti sexy lẹ́yìn tó lọ ṣe sọ́jú kúrò lórí cyberspace wa, kókó sí lọ́jọ́. Condemn iron, olòṣì, olórí burúkú. Ó dàbí pangolo mílíkì ọlọ́pẹ tán ti jù sínú omi òkun tó ti dógùn látòrí wọ̀sàlẹ̀. Go and go sí lọ́jọ́. Everything she has been promoting on this cyberspace is fake. It shows that she's the one under Gistlover. It shows that she has been pushing fake narrative. Imagine someone come out 2026, ọmọ òun succeed, Ọmọ tó ń lọlé olóṣó, ọmọ òun ọkùnrin succeed, èyí tó mu gbaná, òun success grandma, lẹ́yìn tó ti mú gbogbo rọ́bà báńdì ògbà àwọn ìyá arúgbó tó ti fi tú gbogbo ìwíwọ́ tí fùrọ̀ ẹ̀ ń jò ó ṣì lọ. See, this 2026, this 2026, bring something meaningful to this cyberspace. Bring something meaningful. The entrepreneurs, we need something new. Gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti gbé another things wá nípa ọ̀rọ̀ tax. How can we survive as an entrepreneur? How can we survive as an individual concerning the tax? Aṣẹ́wó Èkó tàtòǹdó ń polówó owó tí ò tó wá ná tẹ́lẹ̀. À ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, gọ́ọ̀mẹ̀ntì ní orí ọ̀fẹ́, wọ́n ń yáwó, wọ́n print owó. Government are still coming to àwa tẹ́ pé àti ìròǹjẹ méjì jẹ, wọ́n ní ká máa san tax. Way forward, all the entrepreneurs, because tẹ́ pé bá ṣe fẹ́ máa bá lọ́rẹ̀ẹ́, bá la ṣe fẹ́ survive ní next year? How do we want to survive in our business? Àwọn tó wà nílùú òyìnbó tó fẹ́ wá invest ní Nàìjíríà, how do they want to survive? How do we want to bring people back to this country? I thought that is what will be coming from our mouth. Olòṣì ọmọ ìwọ́tẹ́ kan larin mọ́ lórí. Eniola Kuku have blocked her, trust me. It's Iyabo Ojo that is. So many things is not right. Imagine if government that are borrowing money, government that are printing money, are still coming back to the entrepreneurs, that we should come and be paying certain amounts. What is way forward? That is what I expect from everybody on this cyberspace. What is the way forward? How are we going to do it? What are we going to do? Báwo la ṣe máa ṣe tà ní fi owó pìtàn? Báwo la ṣe máa ṣe tí business wa ṣe máa gbèrú? Ìwọ olóṣì Ìyábọ̀ Òjó tó ń borí burúkú kiri. Aṣẹ́wó Èkó tàtòǹdó ń polówó. Àwọn ọkùnrin tó wà ń tán sí gan ẹ̀pọ̀n wọn ò ṣiṣẹ́, oko wọn ò lé. Báwo làwọn èèyàn ṣe máa rówó lé san? Ṣẹ́ni tó ń gba 60,000, 40,000 salary, báwo ló ń fẹ́ gba tax lára ẹ̀? Báwo ló ń fẹ́ gba tax? Báwo la fẹ́ ṣe ta máa rí san? Me, I'm expecting people to come up with something meaningful. Ta ló ṣépè fún yín lórí cyberspace nínú? Ṣé bẹ́ẹ̀ náà láàrẹ anybody House of Assembly tó lè fokùn mú wọ Ìyábọ̀ Òjó yìí ni? Gbogbo ẹ̀yin senate, ẹ̀yin representative wa, ṣe bẹ́ẹ̀ ẹ̀ àárí èèyàn gidi kankan nínú yín tẹ̀tẹ̀lé bá wa mú Ìyábọ̀ Òjó pẹ̀lú okùn? Imagine what this nuisance is saying as at 2026. House rent is going up. Building materials is going up. Claim dollar was down at what? 1480. Ṣé dọ́là padà sí 470 tó wà ní? Ṣé dọ́là padà sí 420 tó wà? What is the way forward, Nigeria? Olóṣì òun ralé, kò gbé document síta. Ilé tó rà dà? Ibo ló rà á sí? Wèrè wèrè kótì. Wọn ta ló fẹ́ dó wèrè? Wọ́n kàn rí bí wèrè náà ni. What is the way forward? This is 2020. That is what I'm expecting from people. That what is way forward? What are we going to do? How are we going to do it? How are we going to make our money? Uh-uh. She wants to continue to promote her failed dead children. Ọmọ òun obìnrin. Ṣé èyí tó lọ lé ọkọ? Èyí àbí èyí tí ọkọ àbí èyí tó lọ gbé ọkọ tó wá ń padà gbénu boys quarter pẹ̀lú ẹ. Ara Ìyábọ̀ Òjó ò balẹ̀ débẹ̀. Tí Ìyábọ̀ Òjó bá nílé kan, á ti gbé síta, á ti fi pẹ́pẹ́ yín, á ti show yín next rí ọlé yẹn, á ti show yín níta ẹ̀. Wọ́n kọ́kọ́ ní Banana Island, ó yá, wọ́n tún ní Ewé Pín Island. Ẹ but she did surgery. How is she sexy? Ẹ̀tọ́ ẹ̀pẹ́ ẹ̀rí bórí ẹ̀ ṣe burú ni. Mo èsì obìnrin, see one thing, you see, as a woman, when you want to speak, speak senses. Tí n bá rí tóbìnrin bá lẹ́nu wà, tóbìnrin ò sọ̀rọ̀ gidi, kò sọ́kùnrin tó máa dó Ìyábọ̀ Òjó tí ò ní kàgbá pé eléyìí ò lọ́pọlọ.
Resignation.
In their midst. I am the president general of single mothers because my daughter has succeeded, because my son has succeeded, because my life is better, because my I call myself the sexiest grandma ever.
So, I go lie for you.
Na man go live.
Toyin Naira, you said you remember you have two daughters too. Have I come online to come and be telling you about my daughter? Ògún ló máa pa ẹ́, Tóyìn, Tóyìn ní Tóyìn, Ògún ló máa pa ẹ́, Tóyìn níran. Have you ever seen me coming online be saying this is this is? Did you even know if I'm a grandmother or not? Did you know how our children has been doing their own life? Did you see us as to be bringing it online, to be putting pressure on successful other, you know? Because all children are successful. All children are successful. Ọmọ tó bá máa lówó lágbo, ọmọ tó bá máa lówó ní 40 years kò ní lówó ní 30 years. Èyí tó máa lówó ní 30 ò ní lówó ní 20. You don't understand? But kò sí ọmọ tí ò ṣe dáadáa. All children, I don't know, olórí burúkú Ìyábọ̀ Òjó táwọn ọmọ ẹ ti dòkú mọ́ lójú yẹn. I don't know how she sleep. Lára àwọn nǹkan tó gbọ́dọ̀ ṣe láyé òun ni pé kó o fọmọ wọ́mọ. Do you know it's against Bible and it's against Quran? That is why Quran and Bible said we should treat all children equally. Nígbà tẹ́mi àti màmá mi ń kiri àmàlà, ọmọ ni mí náà, wéèjì tí mo pick náà, wéèjì tí mo pick náà, dẹ̀wọ́ bí tí mò ń bá ayé mi lọ náà, kéèyàn kan wá máa bú mi, kéèyàn kan wá máa gbọ́mọ ẹ̀ wá when I was 20, kó máa make like pé màmá mi ò ṣe dáadáa. You don't understand? Olòṣì ni Ìyábọ̀ yìí now. Ìyábọ̀ is destroying your children. Even some of you following Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó is destroying you. She's just doing anything so that people will forget Mohbad. And the one that saddened my heart most is those that are supporting Baba Mohbad yesterday are the one against Baba Mohbad today. Tó bá fọmọ wọ́mọ wà náà kan pa. Ọmọ mi wà, ògo àárọ̀ lóní. Ọmọ mi before 10 ó ti ń kọ́lé fún ìyá ẹ̀. Before 10 years old ó ti ń kọ́lé fún ìyá ẹ̀, because ó lè jẹ́ pé òyìnbó kan ló máa rí ọmọ yẹn, á dẹ̀ pick ọmọ yẹn up, wọ́n á náà fẹ́ fún ní nǹkan kan, wọ́n lè ní kó wá ṣe ambassador fún nǹkan kan, àbí wọn kò sí nǹkan tán lè sọ. Within 10 years, ọmọ mi within 10 to 20 ló máa kọ́lé fún yẹ. Ọmọ mi within 20 to 30 ló máa kọ́lé fún yẹ. Ẹlòmíì 30 to 40, ẹlòmíì 40 to 50, ẹlòmíì 50 to 60, ẹlòmíì 60. Baba Rolling Dollar started at 80s. Ṣé Ìyábọ̀ Òjó tó ń tọrọ jẹ, Ìyábọ̀ Òjó tẹ́ pé tí wọn ò bá do kò lè jẹun? Ok, ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó ń sọ ní public domain nísìn, value wo ló add sí society? Ìyábọ̀ Òjó has even tampered with some of the youth brain. She has tampered with some of the youth growing process, because gbogbo ọmọ yẹn sì wọ́n ti dolóṣó. Wọ́n believe pé nítorí pé ọmọ Ìyábọ̀ Òjó ń ṣolóṣó, so táwọn náà bá ṣolóṣó, àwọn máa make ẹ̀. Ọmọ Ìyábọ̀ Òjó dẹ̀ make ẹ̀. Allow children to grow naturally. Allow children, allow them to grow naturally. There are some children that they are not doing well today. They are not doing well as we speak. Believe me, in the next 1, 2, 3, 2, 3 years, they will pick up. There are some children right now, they are having issues with their parents, but some of their parents cannot, some of their parents knew that those children are their own reflection. Ṣé ìgbà tí gbogbo wa wà ní kékeré, ṣáwọn òbí wa nígbàgbọ́ nù wa ni? Kí là ń sọ? Mélòó nínú wa tá à ń ṣoríire lénìí táwọn òbí wa gbà ká máa jẹ́yàn? Ọmọ mi wà, mo mọ̀rẹ́ mi kan, ó lówó dákú, ọkọ ẹ̀ lówó. Kékeré náà ti lè kúrò nílé, kékeré náà ti lè kúrò nílé. Ó lọ sí school, àwọn aráàlú ẹ̀ sọ pé aṣẹ́wó ló ń ṣe. Ó ṣe tán school, ó lọ sí NYSC, wọ́n post ẹ̀ sílùú kan. Àwọn aráàlú ẹ̀ sọ, àwọn aráàlú ẹ̀ ń pe àwọn màmí àti bàbá ẹ̀ pa aṣẹ́wó ló ń ṣe. Ìyá àti bàbá ẹ̀ dẹ̀ pé wọ́n disown ẹ̀.
Ìlú tó padà post ẹ̀ yẹn ló ti pàdé ọkùnrin. Tó bá sọ̀rọ̀ àwọn tó ń darí Nàìjíríà lẹ́nu, ọ̀rẹ́ mi yẹn wà ń bẹ̀. What are we talking about? Nígbà yẹn tí ọ̀rẹ́ mi yẹn nígbà tó ń di sóònù ẹ̀, wọ́n láti máa sọ pé kó wọ àwọn ẹ̀gbọ́n ẹ̀, kó wọ àwọn àbúrò ẹ̀, kó wọ àwọn gbá àwọn tó fi ń wé ló ń ṣiṣẹ́ lọ́ndẹ̀ lẹ́nìí. Ìyábọ̀ Òjó is damaging you guys. Ìyábọ̀ Òjó is your enemy, but a lot of you don't pay attention. You may not like me, I don't care. You may not like me, I don't care. Look at Pella. Pella has not been bullying people now. Pella has not been destroying people. Pella has been on TikTok. Look at, ẹ wo, èwo nínú yín, ẹ̀yin àgbàlagbà mélòó lẹ lè afford mọ́tò tí Pella ń lò? Èwo nínú yín tó bá yẹ kó ṣú ọ̀fọ̀ ọmọ Ìyábọ̀ Òjó, wọ́n ṣe lọ ń bẹ Pella lọ sí red carpet wọn? Wọ́n ṣe bẹ ọmọ Ìyábọ̀ Òjó lọ sí red carpet wọn? Pella has been making it low key. Gbogbo èmi làwọn ọmọ Jarvis, àwọn ọmọ ẹlọ́wọ́, àwọn ọmọ TikTok, àwọn ọmọ kéékèèké yẹn, they are making money without bullying people, without destroying people. Ẹ lọ sí Amẹ́ríkà, ẹ lọ wo gbogbo àwọn ọmọ tó fi ṣe fíìmù ní kékeré, gbogbo wọn ló ti di junkie. Ẹ fún mi ní artist kan ní Amẹ́ríkà tó reign dáadáa as a child actor, táyé ẹ̀ dá lẹ́nìí. Ẹ fún mi, ẹ fún mi. Tẹ bá wo ratio yẹn, ẹ lọ wò ó. Àwọn ọmọ child actors yẹn, some of them, ayé wọn ti bàjẹ́ lẹ́nìí because wọ́n ti lògbà ní kékeré. Wọ́n ti lògbà ní kékeré. Ẹ̀rù tó máa ń bà mí jù láyé ni kọ́mọ kékeré lògbà ní kékeré. A parent should be afraid when your children are making it at younger age. Ṣé ọmọ Ìyábọ̀ Òjó tó ń wọ Temu tí ò ní lárí yẹn, ìyẹn ṣoríire? Mo ní client kan, ọmọ 21 years lọ́mọ ẹ̀. Ọmọ ẹ̀ wà nínú àwọn top car dealer lẹ́kọ̀ọ́ yìí. Amẹ́ríkà náà ti jọ ń wá. She will be watching me. 21 years old lọ́mọ ẹ̀, 21 years old lọ́mọ ẹ̀. Client mi ni. Kódà wọ́n fẹ́ ralé lọ́wọ́ mi gbà kan bọ̀, mi wá nílé níbi tó ń fẹ́ ralé sí. Ọmọ 21 years, ọmọ ẹ̀ wà nínú àwọn top car dealers ní Nàìjíríà yìí. Ọlá of Lagos, how old is Ọlá of Lagos? Ṣé Ọlá of Lagos bá yé èèyàn jẹ ni? Àbọ̀lá of Lagos ó bully anybody? Is Ọlá of Lagos not living large? Ọlá of Lagos started in front of you here. Ọlá of Lagos started by, ah, look at this, you will love it. Look at what he has become today. Kó sí lọ, Ìyábọ̀ Òjó, kó kórí burúkú lọ. Olóṣì pàtàkì. You are selling a material of prostitute. A child has been going to strippers club at age of 10. And the one that has went to Naira Marley's house to go and be messing himself up. Is that what you be selling to us as a success? You are mad. Kó sí lọ́jọ́. All of you watching me, your children are doing wonderfully well. Ọmọ ìbànújẹ́ bí àwọn ọmọ Ìyábọ̀ Òjó tí ò ṣe dáadáa, Ìyábọ̀ Òjó ń force ló ń push narrative. Ẹ wò pé Ìyábọ̀ Òjó children are not doing well at all. Àwọn ọmọ èpè, ọmọ ègún, ọmọ ìbànújẹ́ làwọn ọmọ Ìyábọ̀. Go and check out all these Igbo young girls. Àwọn tó ń ṣe business properties. Ẹ lọ wọ àwọn ọmọ Igbo yẹn tó ń ṣe property business. Go and check them out. Lady tó ní lion share ní Access Bank, àbí kí ló kọ báǹkì yẹn? How old is she? How old is that lady? Ṣé Access Bank ni àbí Zenith Bank? That Igbo girl that owns major this thing in there, she's in Zenith Bank or Access Bank? I don't even know her. How old is she? Imagine a woman of her age owning a bank. Gbogbo yín wá dolóṣó kalẹ̀, ẹ dolórí burúkú. Yes, Zenith Bank, God bless you. Create. Is she not a youth? Did she sleep around? Ẹ kó sí lọ.
Olórí burúkú yẹn wá di bully kalẹ̀, ẹ̀dùn lóṣó kalẹ̀, torí orí burúkú tí Ìyábọ̀ Òjó tó ń sọ fún yín. Àwọn ọmọ olórí burúkú wo ló ń ṣe dáadáa? Ìwọ fọmọ Ìyábọ̀ Òjó tọrọ ọmọ tó máa lọ mu cocaine, tó máa dá mi lé lórí. Fọmọ Ìyábọ̀ Òjó tọrọ ọmọ tó ti lọ strippers club at age of 10. Ẹ kó sí lọ́jọ́. Ẹ̀hún single mother, òun single mother, òun president. Ta ló fi ẹ́ jẹ sí pẹ̀lú ọmọ méjì tó fòbò tó róbò fi tọ́gan? Ìwọ ọmọ tó ìwọ tọmọ ẹ ti lọ strippers club at what age? Obìnrin mélòó lọmọ ẹ lọ sí strippers club níbí báyìí at the age of your daughter? Obìnrin mélòó, ẹ̀yin single mother mélòó lọmọ yín ti lọ strippers club at that age? We have a lot of pressing issues. We are losing the youth every day. Náà gé orí àwọn ọmọ kéékèèké kéékèèké every day, náà gé orí àwọn ọmọ yẹn. I remember a man that came from America, a man that opened hotel in Osogbo. They wasted that man. Imagine the one that came from abroad around 25 of December 2025. Ọmọ tó pa ọ̀rẹ́ yẹn, ọmọ yẹn ò tí 30 now. We are losing those children. We are losing the youth due to your fake stories.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Kó ṣí kúrò lórí cyberspace wa. Anthony Joshua nìyẹn. Ìyá ẹ̀ jẹ tán, ìyá ẹ̀ yó tán, ìyá ẹ̀ ò rí Lẹ́kí kó fọmọ ẹ̀ sí, ìyá ò rí Ìkòyí kó fọmọ ẹ̀ sí. Ogun tó lè kúrò, ó padà sínú ogun yẹn, ọmọ yẹn lọ bẹ̀. Gbàtẹ́ pé kò sí kankan nú gbogbo yín, kankan náà níyí. A dẹ̀ ń sọ fún yín pé society tẹ create, ibẹ̀ lẹ́ ń bọ̀ wá bá, because èmi ò rí reasonable mother kan tọmọ ẹ ti dé level yẹn tí wàá wá dá ọmọ ẹ padà sírú ibẹ̀ yẹn. I'm not saying they are bad in that place, but don't get it wrong. This thing has been an ó ti wà in existence kó tó bí wa, kó tó máa sọ fún wa ni pé ẹ sá, tẹ bá ṣe ń dàgbà ẹ sá, tó bá ṣe ń dọ́wọ́ yín ẹ sá. Kò rí Ìkòyí mọ́mọ́ ẹ̀ dúró sí, kò rí Banana Island mọ́mọ́ ẹ̀ dúró sí. Wọ́n lọ ṣọdún, owó ọdún tó lọ ṣe, ó wá díjọ́ ọdún, gbogbo ẹ̀dá páropáro.
Tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀ kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Lẹ́kì, Lagos. Owó ìwanilápòyà ilẹ̀ ilé ìlọjà ó bọ́ lọ́wọ́.
She will be bragging, she will be doing rubbish, she will be using her dead children to compete with àwọn tó lè nu ẹ pa.
Láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ WhatsApp 0705.
Imagine tó bá jẹ́ pé ọmọ ọlọ́mọ ló lọ sí strippers club, Gistlover ti pa.
0162. California Paradise City làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kì Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní ká.
Tó bá jẹ́ pé ọmọ ọlọ́mọ kan ló lọ sí strippers club, bọ́mọ Ìyábọ̀ Òjó ṣe lọ sí strippers club, Gistlover ti pa ọmọ yẹn.
Iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ òun ní fẹ̀dọ̀ lórí òróró.
Ẹ rí aṣèré tí bí tó lóun lọ bá parí ìjà, ẹ̀rí bó ṣe rí dínkù ọmọ ẹ̀ tó fi ń kọ́ ọmọ ẹ̀ ọkùnrin yẹn, wọ́n fẹ́ fẹ́ra wọn. When she get close to you, she will be bullying you, she will be ridiculing you, she will be bullying your children. Mi ìrírí olórí burúkú bí Ìyábọ̀ Òjó rí. Òun di landlord ní Lẹ́kí, sẹ́nu náà fi ń di landlord ní Lẹ́kí. Bring your document. Ìwọ náà ṣàbèrè document wa. Ìwọ ló dẹ̀ máa ń post gbogbo document àwọn èèyàn lórí Gistlover. Ọmọ kan wà, mí ìfẹ́ dárúkọ ẹ̀. Ńgbà tọmọ yẹn lòun ra lé, ṣe bí wọ́n ló lọ gbé document ẹ̀ wá? Ńgbà tí Idris Bobrisky lòun ra lé, ìwọ kọ́ ló lọ gbé document ẹ̀ wá lọ́ndà Gistlover? Ìwọ kọ́ ló máa ń post gbogbo document àwọn onítẹ́tà àbáwọn society people tó bá láwọn ra lé? Ìwọ kọ́ ló máa ń post ẹ̀?
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin.
Kó sí lọ́jọ́ òun àtọkọ ọmọ ẹ̀ tán lọ rent boys quarter náà ń gbé.
Tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀ kájọ lẹ́nu gbóríwọ California Paradise City.
Insecurity is everywhere. Things are not going well in the society.
Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀ ẹ̀ tètè wára.
Ó ẹ tí ẹ ní ro tàwọn tó jẹ́ wípé nǹkan ń ṣẹlẹ̀ sí níbi tán wà.
Pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ WhatsApp 0705.
Máa jẹ́ kí àwọn ọmọ ẹ̀ títí wọ́n ti bàjẹ́, àwọn ọmọ òfò, àwọn ọmọ ìbànújẹ́ tó bí, àwọn òkú ọmọ tó ti bí, àwọn ọmọ tó máa gbókú ẹ̀ lọ bá nílé bọ́ gbókú Mohbad lọ fún bàbá ẹ̀.
Ìbẹ̀jú Lẹ́kì Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Olóṣì. Imagine early 2026, imagine
If I'm sent another resignation.
Position in their midst. I am the president general of single mothers because my daughter has succeeded, because my son has succeeded, because my life.
Ó yẹ káwọn èèyàn lọ gbé fídíò ibi tọ́mọ ẹ ti wà ní strippers club, kán gbé sẹ́gbẹ̀ẹ́ ibi tó ti ń sọ̀rọ̀ ni. Ó yẹ kán lọ gbé sẹ́gbẹ̀ẹ́ ibi tó sọ pé your daughter has succeed. Ó yẹ kán lọ gbé fídíò ibi tí ọmọ ẹ, ibi tó sọ pé your son has succeed. Ó yẹ kán lọ cut fídíò ibi tí ọwọ́ ẹ DJ Splash tó ti sọ pé ọmọ ẹ mu drugs, wọn domi lé lórí. Ó yẹ kán lọ cut fídíò yẹn síbẹ̀ ni. Olòṣì, wèrè.
Life is better because my
Olórí burúkú, life òun better pẹ̀lú lẹ̀kẹ́ oníke. Wèrè, wèrè kótì.
I the sexiest grandma ever.
Olórí burúkú, olè ọ̀lẹ. Sexiest làwọn ẹgbẹ́ fi ń ralé, sexiest náà fi ń ra mọ́tò, sexiest làwọn ẹgbẹ́ fi ń ra góòlù, sexiest làwọn ẹgbẹ́ fi jẹ́yàn. Ó lọ ṣe pàtàkì, ọmọ ìyá wèrè, olórí burúkú, ọmọ ìyá ṣikolofa madness, very empty and dull.
I go lie for you. Na man go leave you, na man go marry you.
Na man go leave you, na man go marry you. Listen to yourself. 2025, 2026, listen. Na man go marry you, na man go leave you.
Hold on. For the men, na woman go leave you, na woman go.
Na woman go leave you, na woman go marry you in 2020. And you said your children are successful. Your children failed the way your mother and your father failed. Any child or any children wey your mama dey talk like this, as a child you be failed children. If your mama come to public domain to be spitting all this, your mama don fail.
When you are raising your children at a young age like I did, wàá fẹ́ ya wèrè.
When you are raising your children like I do, wàá fẹ́ ya wèrè. Ó lè ọlẹ́ alápá má ṣiṣẹ́, olórí burúkú, wàá fẹ́ ya wèrè. Olórí burúkú fẹ́ ya wèrè nítorí ọmọ méjì. Àwọn èèyàn ló ń dọ́mọ mẹ́rin bọ́ nínú òtútù lamẹ́ríkà. Àwọn èèyàn ló ń dọ́mọ mẹ́rin bọ́ ní Canada. Àwọn èèyàn ló ń dọ́mọ mẹ́rin bọ́ ní London, and they are still doing wonderfully well without sleeping around like you. I hate it when woman just open mouth wow without brain. I hate it. Ẹ̀yin ọkùnrin, ṣé nǹkan tẹ̀ ń dòrè? Báwo lè fẹ́ dòrò eléyìí tó máa succeed láyé? This one that cannot sit round the table, this one that cannot put something on. When they are asking a woman, what do you have to put on table? You think it's about money. There are times brain wele kílélẹ̀ kílélẹ̀ fẹ́ fi add value mọ́ yín. Ẹ̀yin ọkùnrin onídòkúdò, ẹ̀yin olòṣì ẹ̀dá, ẹ wo, ẹ worú àwọn òbò òbò bànújẹ́, àwọn òbò tó ti ṣègbè sókun pupa, àwọn òbò tó wáyé tí ò mọ́pọlọ dání tẹ̀ńdó. Kò sọ́kùnrin tó máa end up zero ọwọ́ ilé ọkùnrin ò lè make ẹ̀. She got nothing upstairs.
Wọ́n kì í sí máa dé wàá fẹ́ gbogbo fẹ́ gbé. Hello?
Ibo ló fẹ́ gbé gbà? Because you are a lazy bastard. Lórí ọmọ méjì Nàìjíríà tó ń dóko kiri, tó ń ra TV fún ẹ, raṣọ fún ẹ, sanwó ilé ẹ, ẹ báwọn náà bẹ́ẹ̀ sanwó ilé mẹ́rẹ́ǹdì, oṣù wò pé bọ́ ló fẹ́ gbé gbà. Olórí burúkú, ó dẹ̀ sọ fáwọn ẹ̀gbọ́n kan máa kó ilé ọkọ wọn. Àṣẹ lókì ìwọ gan máa rò pé bo ló fẹ́ gbé gbà. Ó wá gbé gbà ọ̀dàn Gistlover, ó bẹ̀ sí ní bully àwọn èèyàn, ń gbowó. Ó bẹ̀ sí ní gbowó. Imagine, ó sọ pé bo ló fẹ́ gbé gbà lórí iṣẹ́, ó ní bo ló fẹ́ gbé gbà lórí ìgbésí ayé ara ẹ. Ó ń rò pé bo ló fẹ́ gbé gbà lórí ọmọ, àwọn ọmọ tó ti lọ strippers club at 13. You are a failure, Ìyábọ̀ Òjó. You are a failure. Go rest, abeg.
Owó ilé máa dé wàá wò pé báwo ẹ fẹ́ ṣe. Tọ́ba sọ
Owó ilé máa dé, wàá wò pé o ṣe fẹ́ ṣe. Did you ever, Ìyábọ̀ Òjó, tell your followers pé òun sanwó ilé ni, pé lèmi rent ló ń gbé and owó ilé ti dé, báwo ló ṣe fẹ́ ṣe? That is what prompted you to be bullying people under Gistlover, to force them to pay ransom, so you can come out 2026 and be saying, "Ah, owó ilé ti dé, ibo ló fẹ́ gbé gbà?" Ṣé bó ń pọ́ fún wọn pẹ̀lú fake life? Ṣé bó sọ fún wọn pé o ní connection bàjẹ́?
Aṣọwọlé máa ń dé báwọn náà tó máa rò pé bolo ńgbà tó ò ṣiṣẹ́ láti January wọ December, dandan ni kó o sófo òrò ara, kó o dòdò kúdò, dandan ni káwọn ọmọ líle lò ẹ́. As a single parent, don't go and be running around when you want to pay bills. Run your race when there was no bill. Am I making sense? Ńgbà tó bá wà as a single mother tó ń dòdò kúdò kiri, tó sọ pé òun béèrè ibo ló fẹ́ gbé gbà, tó bá wá má rí nǹkan. Kò gbọ́ ọmọ ọlọ́mọ sí mọ́ṣúárì. So ìwọ mọ̀ pé òbí máa ń dìde táwọn pé bó lòun fẹ́ gbé gbà lórí house rent, ó dẹ̀ palẹ̀ mọ́ ọmọ kan, ó lọ gbé sí mọ́ṣúárì. Ẹ́ kò sí rọ́tò patán, ó bá parọ́ báyìí, olórí burúkú, ọmọ olè, amrọ̀bà, okò parọ́ jù, olè. I told people that it was when Iyabo Ojo came to rent an apartment in my estate. That is when orí burúkú ẹ̀yẹn wá peléke gan. Abu abu politician, abu celebrity, abu just to pay house rent. Mo ti sọ fún yín rí àbí mi sọ fún yín rí that Iyabo Ojo become a deadly bully because of house rent? I told you here, except you want to lie. I said the house rent in my estate is very exorbitant. I told you. I told you then, I said the least house rent in my estate is around 12 million, 15 million, 20 million. I said it was the house rent that made Iyabo Ojo to become dead evil. I told you. Àṣírí tú àbáṣírí òtú. Do you know why? Do you know one thing I hate about this lady? Tó bá ṣòwò ọmọ, o gbọ́dọ̀ mọ ìyá abiyamọ. Tó bá ti sanwó lérí, tó bá rọ́mọ tó ń gòkè, ò gbọ́dọ̀ jábọ́. Ọmọ kan tó ń gòkè ṣe mọ iye ọmọ tó dìrọ̀ ọmọ tó ń jẹ lábẹ́. Gbogbo yín tẹ̀ ń wò mí lénìí, bíi kó má sí èèyàn kan méjì tó ń jẹun lábẹ́ yín kọ́. I told you people, mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀, wípé Ìyábọ̀ Òjó become this deadly evil when she came to rent house in my estate. Gbogbo èrò ọkàn ẹni pé táwọn bá bully ọ̀tá mi, ọ̀tá mi máa kú, wọ́n á lè wá gba ilé mansion tó ti gba document ẹ̀ lọ́ndà Gistlover. I said it or not? Ó padà tú àṣírí àrẹ àbí ò tú àṣírí àrẹ? I said it or not? I said the moment she came into my estate to rent an apartment, ilé 20 million wà nínú estate mi, ilé 15 million wà per annum, ilé 20 wà, ilé 25 wà per annum, ilé 20 wà per annum, ilé 15 million wà per annum, ilé 12 million wà per annum, ilé 10 million wà per annum. Mo sọ fún yín, mo dẹ̀ fún yín ní time and date. Mo ní this idiot, mo ní ẹ lọ wò Ìyábọ̀ Òjó, kò kí ń ṣorí burúkú báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. The moment tó wá rent ilé sọ́dọ̀ wa, she now become evil because she wants to do what? She wants to pay house rent. I said it now. Ẹ máa gbọ́ lọ now, ẹ máa gbọ́ lọ. So ìwọ mọ̀ pé single mother máa ń jí, ó máa ń wówó lé. Ó mọ̀ pé single father ni bàbá Mohbad náà. Most of your victims are either single father or single mother. Gbogbo orí burúkú tó ń ṣe ìyá, analysis kan wà tí n bá ṣe fún ẹ, ilẹ̀ máa ga jù ẹ lọ. Ìyábọ̀, o lọ sí all white party Alhaji Wasiu Ayinde. Ṣé o lọ sí all white party Alhaji Wasiu Ayinde last year? Ṣé o lọ sí all white party Alhaji Wasiu Ayinde ní 2 years ago? Ṣé o lọ sí all white party Alhaji Wasiu Ayinde ní 3 years ago? Ìyábọ̀ Òjó, ọjọ́ wo ló ti lọ sí all white party Alhaji Wasiu Ayinde? Jẹ́ kí n pàkíyèsí ẹ̀sìn kankan máa bọ̀. Ìyàwó Alhaji tó ń taṣọ, má gbàgbé pé abẹ́ Gistlover lẹ ti rún pa. Eléyìí tó ń dì mọ́ ìtorí mo rí amẹ̀bọ olórí burúkú tó ní ẹ lizard go ṣe kinní kan. Ìyábọ̀, tí ń bá analyse life ẹ, ilẹ̀ máa ga jù ẹ lọ. Ìyábọ̀, ó yẹ ká bí ẹ gbogbo story tẹ́ ẹ sọ nípa Alhaji Wasiu Ayinde pé ó ń bá house help sùn, ó ń ṣe kinní kan sùn. Ta ló fún yín ní story yẹn lọ́ndà Gistlover? Ìyábọ̀, àtàtìgbà tó ń kọ story wípé Alhaji Wasiu Ayinde bá house help sùn, àti rí ẹ pẹ̀lú ìyá ẹlẹ́bà yellow. Ó ṣe jẹ́gbà tí gbogbo ẹ̀ tún ká tán tá àmọ́ ibi tí ìyá ẹlẹ́bà yellow belong sí, ó ṣe jẹ́gbà yẹn la bẹ̀ sí ń rí ẹ tó bẹ̀ sí ń lọ white party. Káyédè má bàa fura pé wọ́n ló wà lọ́ndà Gistlover. Ó ṣe wá padà di ọ̀rẹ́ pẹ̀lẹ́ ẹlẹ́bà yellow, because ààrí ẹ pẹ̀lẹ́ ẹlẹ́bà yellow tẹ́lẹ̀. It was after tí Gistlover bẹ̀rẹ̀ sí ní bully Alhaji Wasiu Ayinde labẹ̀ sí ní rí ẹ pẹ̀lẹ́ ẹlẹ́bà yellow. Nísìn tó jẹ́ pé àmọ́ relationship ẹlẹ́bà yellow pẹ̀lú Alhaji mọ̀, àwa ń rí ẹ pẹ̀lẹ́ ẹlẹ́bà yellow, àtúwá rí ẹ ó wá lọ sí all white. Ọjọ́ wo ló ti lọ sí all white party? Àyẹ̀wò sórí Nigerians wọn ò mú ẹni ní bíbá ilé mi ti mú ẹ. Mò ń wo, mò ń rí ìdí gbogbo steps ẹ. Èmi Ìyábọ̀, ó mọ̀ pọ́mọ̀wé ni mí ṣá, ọ̀mọ̀wé òun ni mí, mo mọ̀wé gan-an. Lọ bèrè mi, òkìrì ni mí, òkìrì, mo mọ̀wé gan-an. Ọlọ́run dẹ̀ fún mi ní ìmọ̀ tí n bá ṣe analysis yẹn. You were never a friend with Eleba Yellow, Ìyábọ̀. You were never a friend with Eleba Yellow. Gistlover was bullying Alhaji. Kò sí nǹkan tán, ọmọ Alhaji tún bú Alhaji, ó tún gbé. It was after that bully you now become a friend to Eleba Yellow. Now we don't know where Eleba Yellow belongs to. We now saw you with Eleba Yellow. Yíyẹ yìí ló tún ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé òun lọ sí all white party Alhaji Wasiu Ayinde. Ìyábọ̀, àwọn òmùgọ̀, má gbàgbé pé mixture Ègùn àti Yorùbá lèmi, so o ò lè rí mi play bó ṣe máa ń play àwọn full blooded Yorùbá. Àwọn full blooded Yorùbá ló lè máa play. Then statement tó jáde lẹ́nu ẹ pé you are a president of single mother because you succeeded in removing all of them from ilé ọkọ wọn, right from Abirùn tó lọ grant interview lọ́dọ̀ ẹ̀, wèrè tó lọ grant interview ẹ̀, Professor Dale Moshu. Ìyábọ̀, Professor Dale Moshu was in her husband's house until the moment tó lọ grant interview lọ́dọ̀ ẹ̀ is Professor Dale Moshu become a single mother. Eleba Yellow was living fine. Ìyábọ̀, lọ́wọ́ life ẹ nígbà tí ìyàwó Alájì tó ń taṣọ yẹn, lọ wò ó ńgbà tí ẹ fẹ́ yọ time yẹn níwà tí wọ́n ń pàdé ní party. Ńgbà tẹ́ fẹ́ yọ, ẹ̀ ń pàdé ní party. Ṣó mọ̀ pé ìyàwó Alájì aláṣọ, oníbàtà àtàwọn kan lẹ́jọ́ ṣèkà fún London Gistlover? Ìyábọ̀, the moment tẹ́ ẹ ṣèkà yẹn, tẹ́ ẹ succeed, tẹ́ ẹ yọ aláṣọ, tẹ́ ẹ yọ aláṣọ, Ìyábọ̀, bàbá wèrè ní ẹsẹ̀ bàbá wò it takes ẹni tó lọ́pọlọ láti mú ẹ lọ́rùn ọba ìpa olórí burúkú lọ́mọ yìí. Na so she dey DM all of them. Na Eleba Yellow, God bless you, including tẹ́ bá lọ wo bó ṣe lọ yọ ìyàwó alájà aláṣọ. Ìyábọ̀ Òjó was friend with oníbàtà àtàlájà àyàwó alájà aláṣọ. They were friends, all of them were friends. The moment Gistlover started attacking ìyàwó alájà aláṣọ, Ìyábọ̀ Òjó was oníbàtà. When they succeeded removing ìyàwó alájà aláṣọ, Ìyábọ̀ Òjó later detached from oníbàtà. Ó wá padà liaise pẹ̀lú oní cream òkú Pharaoh. If you look at the way Ìyábọ̀ Òjó play games, okùn Ìyábọ̀, okùn ọrùn lẹ́ẹ̀kan ti fokùn mú ẹ ọrùn. Go and check out all these things. Ṣé ní gbogbo ọ̀tí mò ń sọ yẹn, lọ connect ẹ. Mo mọ tí mò ń sọ, ẹ lọ connect ẹ. Ẹ wò kan nídìí bẹ̀bẹ̀rẹ̀ tó fẹ́ MC, tó fẹ́ MC, MC dóyàn kan lóyún, MC fúnyàn kan. They were never friends with Ìyábọ̀ Òjó now. The moment MC fi actress English onídìí bẹ̀bẹ̀rẹ̀ lẹ̀, abẹ̀rẹ̀ sí ní rí Ìyábọ̀ pẹ̀lú actress onídìí bẹ̀bẹ̀rẹ̀. God bless you. When she scattered their marriage, God bless you. Ẹ rántí ẹni tí mo sọ, Anita onídìí ńlá. Ẹ wò wọn, ẹ mọ̀ pé Gistlover blog ẹ, blog ẹ, blog ẹ, blog ẹ, blog ẹ, blog ẹ. Ẹ wò èyí DJ tó wá play fún wa lọ́jọ́ party wa yẹn náà, yẹn náà ní crisis. Ó wá lọ sọ́dọ̀ Professor Dale Moshu, ẹ kò òun ẹ ṣe gbá ìyẹn tí wàá ń sọ ara rẹ̀, ẹ òun jalè kékeré. Oh my goodness, God, Ẹ wo, ó dàrọ̀. I don't want to say anything. I don't want to say anything. Ah, kò kàn mí. Salawu Sumọ́, kò kàn mí. Jẹ́ kán borúkọ ẹ̀ jẹ́. O mọ̀ pé tó bá push agenda yẹn, ọkọ àfẹ́sọ́nà yẹn ò ní fílẹ̀. Ẹ̀yin ò já Salawu Sùnbọ̀ bíi Elizabeth. Narrative yẹn tó bá push ẹ̀, ìyẹn fẹ́ ṣe wedding lójú Ìyábọ̀, kó wá ṣe kò yé. You will understand Lizzy. It's a matter of time. Ẹ fún mi níbi tí Ìyábọ̀ ti lọ sí all white party rí. Ẹ fún mi ibi tó ti lọ. Ó máa ń lọ ńgbà kan o, bó ṣe nígbà tó operate London Gistlover yẹn, kò fi bẹ́ẹ̀ lọ. Àbí ṣó lọ last year? Ṣó lọ lọ́pàá year? Ṣó lọ ní year before? Ẹ lọ calculate year tí Ìyábọ̀ Òjó ti lọ sí all white ńgbà tẹ́lẹ̀ bá yellow. Ìyábọ̀ wá ṣe rí Aláàjì, èèyàn dáadáa ni máa yẹn. Máa yẹn ó gbọ́n bàjẹ́. Máa yẹn ó gbọ́n. Èmi, wọ́n á fi mí ta tẹ́tẹ́, wọ́n á wá yọ mí kúrò. Ọlọ́run ò ní jẹ́. Ẹ̀hẹ́, before, but now find a way to clinch to Susan Channel mi níwá ẹ̀ tì. Ibriate ṣe rí ní ìmọ̀mọ́ ilé pùtẹ̀, but that Ìyábọ̀, ẹ gbàgbé ẹ̀. Alhaji na baba maturity o. When they were saying he slept with house help, he slept with igba ẹ, ẹlẹ́bà yellow is about to leave. Ẹlẹ́ ó ṣe jẹ́ pé lẹ́yìn ìgbà tí Gistlover abúlé ẹlẹ́bà yellow àtàlájì la wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí Ìyábọ̀ pẹ̀lú ẹlẹ́bà yellow. A ṣe ti rí Ìyábọ̀ pẹ̀lú ẹlẹ́bà yellow before? Ah, me, I like all of them o, àtẹlẹ́bà yellow, àtẹlẹ́bà purple, but it is high time ẹ̀yin obìnrin ẹ máa pay attention. Ẹ máa ṣe rí, it is good for woman to smart. Ẹ kàn máa sọ pé ẹ ọkùnrin, ẹ máa sọ pé Alhaji Àyìndé ó fẹ́yàwó púpọ̀, ó fẹ́yàwó púpọ̀. Mélòó nu wọn ló smart? Tá a bá rí gbogbo nǹkan, mo rí eléyìí, mo dẹ̀ rí taláṣọ. When you get married to some people, detach yourself from some people in the society, because ẹni tẹ́ ẹ fẹ́, ó mọ̀ wípé àwọn tó fẹ́ yọ yín, àwọn tó ti dóhun rí ni. Alhaji kẹ̀dẹ̀ ní máa yẹn, mo gbé fún ó máa dó àfòdì àmsì ẹ̀ mo kò kú kàn mí. Gbẹ́rù ẹ̀, gbẹ́rù ẹ̀, kò kàn mí. Ìwọ ló mọ̀. Ọjọ́ ò lẹ́yìn obìnrin fẹ́ gbọ́n? Funny enough ni pé ayé wọn á máa bàjẹ́, wọ́n á dẹ̀ máa rẹ́rìn. Ayé wọn á máa ta, wọ́n á dẹ̀ máa rẹ́rìn. Ẹ lọ wo gbogbo àwọn tẹ bá rí pẹ̀lú Ìyábọ̀ Òjó, àwọn tó ṣẹ̀ gba fresh bully l'under Gistlover ni. The moment tó bá ti gba fresh bully l'under Gistlover, next thing, ó máa rí wọn pẹ̀lú Ìyábọ̀. Ẹ máa wo, ìwọ ló lọ Ìyábọ̀, ìwọ ló lọ jó pẹ̀lú ẹlẹ́bà yellow, ìwọ ló lọ sí party ọkọ. Ẹ̀dẹ̀ tún ti bẹ̀rẹ̀ sí ní trend ẹ̀, ẹlẹ́bà yellow ó flaunt ring. Ah, Ọlọ́run má bà tèmi jẹ́, má dà mí láàmú, má dà àwọn ọmọ mi láàmú. Ẹ̀yin obìnrin 2026 lẹ́wà, ẹ ní láti gbọ́n, ẹ ní láti gbọ́n, ẹ ní láti gbọ́n, ẹ ní láti sórí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Tó bá jọ́ ọmọ ọgbọ́n, tó bá wọnú iṣẹ́ yẹn lọ, wá kọ̀ pa Ìyábọ̀ àrí Ìyábọ̀ pẹ̀lú ẹlẹ́bà yellow tẹ́lẹ̀. Ó ṣe jẹ́ time tí Gistlover ń bully Alhaji versus ẹlẹ́bà yellow pòròpòrò báyìí la wá rí Ìyábọ̀ pẹ̀lú ẹlẹ́bà yellow, á tún wá blog wọn. Ah, ó ga o. Mi níṣù pẹ̀lú ẹlẹ́bà yellow o. She is a very pretty woman, like, but mo kò máa wo ni pé téèyàn bá tiẹ̀ ní nǹkan tó fi ń bully yín, ṣé dandan ni kẹ́ ẹ succumb? Ẹ̀yin ò lè pe ọkọ yín pé wọ́n fẹ́ fi lè bully mi o. Ẹ̀yin gan ló yẹ kẹ́ sọ blogger yẹn do níyẹ̀yẹ́, àtọkọ àtìyàwó kẹ́ team up. Ẹ rí bẹ́ẹ̀ mi àtọkọ mi, ẹ rí báyé team up ni wọ́n wá pàṣẹ fún yín. Ẹ wo, mi ì tí fẹ́ wọ ọbẹ̀ yẹn, yín lẹ́mọ̀ jẹ́ ń gbádùn Ìyábọ̀ tán.
If I'm sent resignation.
In their midst. I am the president general of single mothers because my daughter has succeeded, because my son has succeeded, because my life is better, because my
Abirùn tó wà lẹ́yìn ẹ̀. They are not smart o. They are not. No, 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 ah, no, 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 no.
Na man go leave you, na man go marry you. Hold on, for the men, na woman go leave you, na woman go marry you. See, when you are raising your children at a young age like I did, wàá fẹ́ ya wèrè. Wàá kọ́ fún mi tí máa dé wàá fẹ́ gbọ́ mo fẹ́ gbé. Hello?
Gbogbo àwọn tó ti yọ nílé ọkọ wọn ló ń fún ní moral o. She sending message to àwọn tó ti yọ nílé ọkọ wọn, gbogbo àwọn tó ti lé kúrò nílé ọkọ. Ṣe rí gbogbo ọ̀rọ̀ single mother yìí? Ẹ fún mi léèyàn kan tó súnmọ́ Ìyábọ̀ Òjó ní 2025 tó kó lọ lé ọkọ. Give me one. Ẹ fún mi léèyàn kan tẹ́ ẹ identify mọ́ Ìyábọ̀ Òjó ní 2025 tí ò kúrò nínú ilé ọkọ. Ẹ fún mi léèyàn kan. Ẹ fún mi ní èèyàn kan. The moment wọn bá ti kúrò nínú ilé ọkọ wọn, tí ìgbéyàwó wọn bá ti dàrú, next person tẹ́ máa rí wọn pẹ̀lú Ìyábọ̀ ni, Ìyábọ̀ ni. Ẹ wọ ọmọ kan tó gbé ìhòòhò ẹ̀ síta, wọ́n ṣe ọ̀rẹ́ o, wọ́n bully lady yẹn títí títí. Wọ́n Gistlover ló bully ọkọ lady yẹn títí títí. Gistlover ló da wedding lady yẹn, ìyẹn tó ń kọ hip hop tó gbé ìhòòhò ẹ̀ síta. Gistlover ló bully ẹ̀ títí. Gistlover ló dàgbéyàwó ẹ̀ rí. Gistlover bully bọ̀bọ̀ yẹn títí bọ̀bọ̀ yẹn fẹ́ lọ kó sómi. Kí ló dẹ̀ kí náà tún ká fún? Wọ́n gbé òwò ẹ̀ síta. Lẹ́yìn tá a rí òwò ẹ̀, a rí pẹ̀lú Ìyábọ̀. Lady yẹn ti ń feel ẹ̀ lẹ́nu Ìyábọ̀.
Owó lé máa dé wàá wọ̀ pé báwo ìfẹ́ ṣe. Tọ́ba sọ pé mo máa di landlady ní Lẹ́kì, máa ní irọ́ ni. Hey! But when you
Èkó dùn máa bọ̀ ńlé, ṣé èèyàn wa ni ẹ́? Àbára àtà Èkó dùn máa bọ̀ ńlé, ṣé èèyàn wa ni àbọ̀tà wa? Ṣé èèyàn wa ni Èkó dùn? Ṣé èèyàn wa ní àbọ̀tà wa? Kí sáré gbá ẹ̀ ń blocking torí mo léèyàn kan bíbá yìí briate tó bá yẹ pé briate ò ń ṣe customer mi, màá ti block ẹ̀, because ìgbà mi wà tó bá ń type, wọn kò kí ń conclude nǹkan tó ń type. Èkó dùn máa bọ̀ ńlé, ṣé èèyàn wa ní àbọ̀tà wa? Ọ̀rẹ́ ẹ̀pọ̀ tàwa ní jẹ́ ń block ẹ̀.
You have God on your side. And two children.
Ó fẹ́ sọ fún wa nípa two children, ẹja gbọ́n pa two children náà.
Ọmọ tí mo rán lọ léèwé wọ́n tó 1,000. Hello.
Ó rán wọn lọ iléèwé, wọn wọ gbà wá bí ló sọ. It really surprised me. I didn't believe her marriage could just kò ní end kẹ̀ lọ́dọ̀ Ìyábọ̀. Ìgbà tí marriage ti end ní Ìyábọ̀ Òjó lọ grant interview ń bẹ̀. Ẹja gbọ́. These people, ah.
Me God o, na wetin? I say this kind God.
Two children.
This kind God. Okay, last time. Put your faith in God. And God will not do it for you. I decree tonight. I don't care who you
Ìyábọ̀, yé mu cocaine mọ́, kò fi tiẹ̀. Yé mu cocaine mọ́. Love you, Ṣẹ́gun. Ìyábọ̀, yé mu cocaine mọ́. Even children, president no fit sponsor 1,000 children to school. Ìyábọ̀, yé mu gbaná mọ́, yé mu cocaine mọ́, yé mu gbaná mọ́, má mu cocaine mọ́. Ẹ Èkó dùn máa bọ̀ nlé is our TikTok fan. Ẹ èmi ò mọ United ọ̀nà sanya. Ẹ rí pé àwọn yẹn ti mọ̀ pé lórí burúkú ti gba gbaná yó, àwọn yẹn yà ń forí bò mọ́lẹ̀. Ẹniọlá Kúkú, apart from the fact that ó high, Ìyábọ̀ Òjó ò ní nǹkan kan lọ́pọlọ. Ok, ṣé ọmọ tó ń lọ sí strippers club ní Ìyábọ̀ Òjó fẹ́ package fún wa Àbí ìtàn ló mu cocaine nílé ọ̀dọ̀ àwọn DJ Splash? Ṣé yẹn n'Ìyábọ̀ Òjó fẹ́ pack ló fẹ́ package fún wa? Ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, your children are doing well. Growing process náà wà. Ṣọmọ tiẹ̀ ti lọ strippers club? Ọmọ tiẹ̀ ti lọ ilé àwọn DJ Splash lọ mu cocaine? Olórí burúkú ní Ìyábọ̀. Your children are doing well, beautifully well. Èmi náà ti mọ̀ pé Ìyábọ̀ ló ń bá wí. Your children are doing what? Beautifully well. Growing process náà wà. Ìyábọ̀ tó ń sọ̀rọ̀, Ìyábọ̀ ò láyé. Ìyábọ̀ Òjó ń gbọ́jà. Ṣé ẹ̀yin náà, ṣọ́mọ tí yín lọ sí strippers club ní? Ṣọ́mọ yín lọ strippers club age of 13? Ṣé ọmọ yín lọ strippers club ní age of 13? Ṣọ́mọ yín lọ strippers club ní age of 13? Ṣé ọmọ yín lọ lé àwọn DJ Splash lọ mu cocaine? Ọ̀dà inú ọmọ yín àtọmọ Ìyábọ̀, ta lẹ rò pé ẹ ká pàtẹ́wọ́ fún? Inú ẹ̀yin tẹ́ ẹ bàṣírí àwọn ọkọ yín àtẹ̀yin màmá dáadáa, yín single parent tẹ́ ẹ dáràn ọmọ yín ní school tí àwọn ọmọ yín ò dẹ̀ lọ strippers club, ẹ jọ, ta ni single parent tó ń ṣe dáadáa? Ta ni single parent tó yẹ ká pàtẹ́wọ́ fún? Kí n block ọmọ wù mí, ok, máa block ẹ. Ẹ̀yin ìyá tẹ̀ ń tata, tẹ̀ ń ta pọ̀nmọ́, tẹ̀ ń ta tòmátò, ẹ̀yin bàbá tẹ̀ ń ṣe mechanic, tẹ̀ ẹ̀ dáràn àwọn ọmọ yín lọ sí school tí àwọn ọmọ yín ò dẹ̀ lọ strippers club bí ọmọ Ìyábọ̀ Òjó, are you not doing far better than Ìyábọ̀? Pẹ̀lú bó ṣe le tó, àwọn ọmọ yín ò dé strippers club. Are your children not doing far better than ọmọ Ìyábọ̀ Òjó tó lọ strippers club àti tó lọ mu cocaine nílé àwọn DJ Splash? I noticed that long time o, she too dry, abeg. Ah ah. Emesh, I really learn a lot from you. In fact, I give a gap from someone close to me because of her attitude towards my husband. Mo yà kò jù bẹ́ẹ̀ lọ. Ah ah. Single mother lójoojúmọ́, single mother lójoojúmọ́, single mother kí Ìyábọ̀ Òjó dẹ̀ ń sọ̀rọ̀ single mother lójoojúmọ́. Ẹ̀yin ìyá alálùbáríkà tẹ́ wá ń bàṣírí ọkọ ẹ̀yin dà? Ẹ̀yin ìyá dáadáa dẹ̀ ń tẹ́ ti di single parent, tẹ́ ẹ̀ tú àṣírí àwọn bàbá ọmọ yín, ẹ̀yin dẹ̀ pàtẹ́wọ́ fúnra yín. Clap for yourself, clap for yourself. Ẹ̀yin tẹ́ ẹ̀ wà nílé ọkọ tẹ́ ẹ̀ dódòkúdò kiri bí Ìyábọ̀ Òjó, ẹ̀yin tẹ́ ẹ̀ dó gbogbo èèyàn ká, ẹ̀yin tẹ́ ẹ̀ máa dó arúgbó ká bí Ìyábọ̀ Òjó, ẹ̀yin tẹ́ ẹ̀ máa gbélé mìrẹ́ǹtì, ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Tẹ́ wà nílé ọkọ yín, ọjọ́ jíjẹ, ọjọ́ àìríjẹ, ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pa gbogbo ẹ̀yin ìyàwó lé tí ẹ máa dódòkúdò kiri bí Ìyábọ̀ Òjó, ẹ̀yin ìyàwó lé, ọkọ yín fún yín, ọkọ yín ò fún yín, ẹ ń bo àṣírí. No matter how rich your husband is, gẹ́gẹ́ bí ìyàwó lé, àwọn òbí kan wà tó máa gbàdí. Ẹ pàtẹ́wọ́ fúnra yín tẹ́ ẹ dúró sílé ọkọ lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìjẹ, lọ́jọ́ tọ̀kẹ́rẹ́ débi sọ. Ẹ pàtẹ́wọ́ fúnra. You are doing well. Ẹ ẹ̀ dókó kiri bí Ìyábọ̀ Òjó, ẹ máa wá bending roller waist kiri bí Ìyábọ̀ Òjó, ẹ máa rán àwọn ọmọ yín lọ sí strippers club bí Ìyábọ̀ Òjó. Ẹ pàtẹ́wọ́ fúnra. You are doing well. Amen. Amen. My sister Oni aunty mi, Dr. Lizzie, God will give you abundant blessing for sanitizing this social media space for our children. Thank you for being truthful. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Gbogbo ẹ̀yin ìyàwó lé, oyè oyè, ẹ pàtẹ́wọ́. Ọjọ́ jíjẹ, ọjọ́ àìjẹ, pàtẹ́wọ́. Bọ́mọ ṣe lọ sí school, ẹ ti jí nídàájí, ẹ ti gbọ́njẹ fọ́kọ, ẹ ti gbọ́njẹ fọ́mọ, ẹ ti fọṣọ, ẹ ti dry clean, ẹ ti ṣe gbogbo ẹ, ẹ tún ṣiṣẹ́. Ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ̀yin single parent, inú òtútù burúkú, ẹ lẹ̀ ń dáràn ọmọ ní school, ẹ ẹ̀dẹ̀ fọjọ́ kan kọ́ làwọn bàbá ọmọ yẹn. Ẹ pàtẹ́wọ́, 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 ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. You are doing well, you are doing well, you are doing well. Oh, call bàbá ọmọ ẹ out. Oh, sọ pé bàbá ọmọ ẹ ló sọ ẹ́ dolórí burúkú bí Ìyábọ̀ Òjó sọ pé bàbá ọmọ ló sọ fún òun.
Ló sòun do lórí burúkú. Ah, ó yá, pàtẹ́wọ́, pàtẹ́wọ́. Wọn ò dẹ̀ rape ẹ. Ọkùnrin 40 ò rape ẹ lójú ọkọ ẹ bí ọkùnrin 40 ṣe rape Ìyábọ̀ Òjó lójú bàbá ọmọ ẹ. Clap for yourself, clap for yourself, clap for you deserve it, is an accolade. Ọmọ ẹ ò bẹ̀rẹ̀ sí ní lọ sí strippers club at age of 13. Ah, ah, òrọ́ ọmọ tọ́. Pàtẹ́wọ́, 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 pàtẹ́wọ́. Ìwọ ló rọ́mọ tọ́ jù. If your children has never been to strippers club iná, pàtẹ́wọ́, pàtẹ́wọ́, pàtẹ́wọ́. Ọmọ ẹ ò lọ mu cocaine nílé àwọn DJ Splash. Pàtẹ́wọ́, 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 pàtẹ́wọ́. You are doing well. Ah, o mọ̀ pọ̀ ga ni ẹni. Èèyàn kan ló rán ọmọ ẹ̀ lọ strippers club at 13, tó tún bọ́ síta tó ń package ọmọ ẹ̀. Parents, learn how to talk good about your children. Your children are doing well. Nígbà tí Ìyábọ̀ Òjó gbé wedding ọmọ ẹ̀ dé, ẹ̀rọ káyé fẹ́ parẹ́. Gbogbo ẹ̀yin singles sọ pé why God when àbálọ àbábọ̀ boys quarter lọkọ ọmọ Ìyábọ̀ Òjó ń gbé pẹ̀lú Ìyábọ̀. Ọkọ ọmọ Ìyábọ̀ Òjó ò padà rówó rent ilé. Ilé Ìyábọ̀ Òjó, ilé ọmọ ẹ̀ náà rent bọ̀bọ̀ yẹn sí. Wọ́n ti wá báyé bọ̀bọ̀ yẹn jẹ́. Bọ̀bọ̀ yẹn ti wá di skit maker. Wo pò wá lé ọkọ, pàtẹ́wọ́ fúnra ẹ̀ pé o ò sọkọ ẹ̀dọ́ lórí burúkú bí Ìyábọ̀ Òjó yẹn sọkọ ọmọ ẹ̀dọ́ lórí. Pàtẹ́wọ́ fúnra ẹ̀ pé orílẹ̀ ọkọ lọ, orílẹ̀ ọkọ lọ, o lọ lé ọkọ. Pàtẹ́wọ́ fúnra ẹ̀ pé o ò padà dó lórí burúkú bí ọmọ Ìyábọ̀ Òjó àti Ìyábọ̀. Pàtẹ́wọ́ fún pé o marry láàrin ọdún 2, pé o marry, ọkọ ẹ wá kọ́ ilé títí ẹ̀, ó tún kọ́ ilé títí ẹ̀. Pàtẹ́wọ́, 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 pàtẹ́wọ́ fún pé o ò ra aṣọ 18 fọkùnrin at age of 15 bí ọmọ Ìyábọ̀ Òjó. Pàtẹ́wọ́ fúnra ẹ̀. Pàtẹ́wọ́ fún pé o ò pa ọmọ ọlọ́mọ kó o lọ gbé sí mọ́ṣúárì. Pàtẹ́wọ́ fúnra ẹ̀ fún pé o ò fi òkú ọmọ ọlọ́mọ gba donation fi ṣe wedding fún ọmọ ẹ̀. Pàtẹ́wọ́ fúnra ẹ̀ fún pé o ò lọ yá owó lọ́wọ́ ìyàwó Mohbad fi ṣe òkú wedding fókù. Pàtẹ́wọ́ pa. Oh God, you are doing well, you are doing well, you are doing well. Kò easy kéèyàn má pààyàn, kéèyàn má gbọmọ lọ́mọ lọ sí mọ́ṣúárì, kéèyàn dẹ̀ máa dúwẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ ẹ́, kéèyàn dẹ̀ máa dúwẹ̀. Èèyàn òdókó kiri bí Ìyábọ̀ Òjó, kò gbé bending roller waist lẹ́nìí, kó gbé amúkun lọ́la, kó gbó ní HIV lọ́túnla bíi tìyábọ̀ Òjó. And you are doing well pẹ̀lú ọkùnrin kan yẹn lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìjẹ. Ọmọ ìyá mi, you are doing well, you are doing well, you are doing well, you are doing well. 2026 yìí, àfẹ́ àwọn olórí burúkú kan wá fi irọ́ tension wa níbí. Àfẹ́ àwọn olórí burúkú kan wá fi irọ́ tension wa, guys. Àfẹ́ àwọn olórí burúkú kan wá fi irọ́ tension wa. Ọmọ òun do well lẹ́yìn tán ti lọ mú gbaná nílé àwọn DJ Splash. Ọmọ òun do well lẹ́yìn tó fi Gistlover chat DJ Splash tó jáde sẹ́nu ọ̀nà ilé ẹ̀. Fún bó o ṣe threesome pẹ̀lú àwọn ọmọ ẹ, pàtẹ́wọ́ fúnra ẹ, pàtẹ́wọ́, pàtẹ́wọ́ pé ọmọ ẹ ò lọ jó ní strippers club lọ. Pàtẹ́wọ́, pàtẹ́wọ́, pàtẹ́wọ́. Bí 2026 ṣe máa rí nìyẹn, bí 2026 ṣe máa lọ nìyẹn, bí 2026 ṣe máa. Gẹ́gẹ́ mi ni mo jókòó. Ìyábọ̀ Òjó ló kọ́ call me out lórí amẹ̀bọ láàárọ̀ yìí. Àbó call me out lórí gẹ́gẹ́ mi mo jókòó. O ti call me out lórí èmi náà call ẹ out. Bá a ṣe máa máa ṣe rèé tó ṣe máa dùn ẹ. And then no borrow man from ẹ ẹ̀dẹ̀. Ìwọ àtọ́kọ̀ ò lọ yá mọ́tò, o ò dẹ̀ bọ́ sí òwò nílé àná ẹ, o ò wọ swimming trunk bí Ìyábọ̀ Òjó nílé àná ẹ, kó o wá mú rọ́bà òbò òkú kó o fi síbi iṣu òbò ẹ, kó o wá wọ swimming trunk ilé àná, ilé àná ẹ, ilé àná ọmọ ẹ. Pàtẹ́wọ́ fúnra ẹ. You are doing well, you are doing beautifully well. Èmi aura for aura ni. Her son and her brother are hailing Gistlover. Salawu, lọ́jọ́ wo lẹ rí yẹn? Ìjọ wo lẹ rí yẹn? Her son and her brother are hailing Gistlover. Wọ́n á hail ẹ. Ó wá jáde síta, òun landlady, òun landlord, ẹni tó ṣe sanwó ilé, ilé mi tó lọ rent yìí, ìtorí ẹni yẹn ló ṣe já bending roller waist sílẹ̀. Kẹ́ ẹ gbọ́, ó já bending roller waist sílẹ̀. 2 years payment plan lẹ́sàn. Ìyábọ̀, 2 years payment plan lẹ́sàn. Ọmọ tó dẹ̀ wá gbà fún ọmọ kékeré ni, Ọmọ kékeré, ọmọ yẹn ń dùn ẹ, ọmọ kékeré tí ń pín ní báyìí. Nítorí ọmọ yẹn ló ṣe yíwọ́ bending roller waist sọ́ọ̀kan. Landlady for ẹni, landlady for Ewé Pín Island. Eh? Lady Goldie, ọmọ kékeré píníṣín, ó ń dún ọmọ yẹn. Ọmọ yẹn àtàwọn ọmọ ẹjọ́ ń ṣe kínní ìyàwó yẹn, ọmọ yẹn ló gbẹ, òun ló ṣe fi bẹ́ndì, òun ló ṣe yíwọ́. Ó kọ̀ bá bending roller waist sọ pé àwọn jọ máa jọ̀rẹ̀, àwọn máa máa kíra wọn. Kọ́ tó sọ fún bending roller waist yẹn pé àwọn jọ máa jọ̀rẹ̀, àwọn jọ máa kíra wọn, kò ní sí nǹkan. So èyí tó ṣe rent ilé, ilé tọ́dẹ̀ rent kẹ́dẹ̀ ni. Àwọn tó ń bá polówó náà, àwọn yẹn náà ò jẹ̀ǹbẹ̀ jẹ̀ǹbẹ̀, ó jẹ̀ǹbẹ̀, ó jẹ̀ǹbẹ̀ jẹ̀ǹbẹ̀. Ẹ mọ̀ nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe ń parọ́ pé òun ra lé, ó lọ ń gbowó, ó ń tọrọ owó lọ́wọ́ gbogbo wọn pé òun ṣẹ̀rí ilé kan tóun fẹ́ rà, pé kán fún òun lówó. So ìyẹn ló fi ń gbowó kiri, ìyẹn ló fi ń gbowó kiri lọ́wọ́. Ó sọ fún àwọn èèyàn pé òun fẹ́ ra lé, tó ti yé pé òun fẹ́ ra lé, pé owó ilé òun kú báyìí, owó ilé òun kú báyìí, òun fẹ́ ra lé, òun fẹ́ ra lé. Ó ti yé, àwa máa já yín tán. Ìtorí ẹ̀ ló ṣe lé ọ̀rẹ́ ẹ̀ tán lọ́jọ́ ṣe wedding, kí yẹn má bàa tú àṣírí. Ó ti yé yín, ẹ ẹ̀ já, kí yẹn má bàa tú àṣírí, tó ẹ̀ ló ṣe lé yẹn. I was saying it yesterday, Auntie Lizzie yesterday, she will come out with her heavy gold. Ṣé mi? Ó ti yú à ọmọ kékeré kan ní owó ọdún 2 náà san. Ó wá parọ́ fún gbogbo àwọn èèyàn. Ọmọ yẹn ó mọ ẹni tó ní ilé yẹn. So àwọn ẹni yẹn wọ́n ní àwọn properties kan, so ó sọ fún wọn pé òun máa bá wọn ṣe kinní kan, wọ́n máa bó òun owó tó ń wá kò dẹ̀ tí ì rí. 2 years payment plan ló wà. 2 years payment plan, ọmọ kékeré kan, dédé age mate ọmọ ẹ̀ kíní tí òbòkínú ṣe yẹn mú. Ọmọ yẹn dẹ̀ ní ẹ̀ǹdí ẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Bẹ́ẹ̀ni, no, kò fẹ́ kẹ́ tètè mọ̀. Wọ́n ti ń yíwọ́ mọ́ Bendy roller waist, wọ́n ti ń yíwọ́ mọ́ díẹ̀díẹ̀. Ẹ̀rí pé gbà tóun àti Bendy roller waist meet, wọ́n kọ́ ọ̀ra ṣe kí ni, wọ́n kọ́ jọ kíra wọn. Àbẹ́ ti rí Bendy roller waist ní ṣé bó sọ pé òun ṣe lá fún Bendy roller waist last year, ìwòye last year, Ìyábọ̀ Òjó bá wọ kíṣìn lè mi rent, òun ṣe lá, òun ṣe lá fún ó bí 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 ó bí àbẹ́ ẹ̀mọ̀gbà tó ń ṣe lá, Ìyábọ̀ Òjó fi láṣẹ, ó fi láṣẹ lobster. Ah, I notice they are not ní kíni ọmọ age mate ọmọ ẹ̀ kan ló kú lẹ́pọ̀n sí, ìyẹn ló lọ rent ilé fún 2 years payment plan. Òun ni ò ṣe lè ṣó lé ẹgbẹ́ ilé ẹlẹ́gbẹ̀ẹ́ kan náà ń ṣó ṣọ́ọ̀bù tó sọ fún wa pé òun rent ṣọ́ọ̀bù ni pé ìyá kan ló ní ṣọ́ọ̀bù yẹn, Janet Abba. If she and her children get money, you no go dey see them with purse of 15,000 naira. Her pikin no go dey wear Temu, cheapest Temu. You when they say people get money, you think say na by fakeness on social media? If you see better people wey get money, na from their skin you go know. From their skin, from what they wear, from their jewelry collections. Some people, from their wristwatch collections, you go know say this one bad. And people wey get money, they no dey make noise. Dem go dey fear because of security. People wey get money no dey fear. Dem dey fear, dem no dey make mouth. Iyabo Ojo no get shishi shishi. Na Iyabo Ojo broke pass. If any celebrity get money, na from their feet. No be Benny roller waist car she dey ride. Na Bendy roller waist get the G-Wagon. She no get G-Wagon, she no get single car of her own. If you see people wey dey loaded, their clothes, their shoe and bag, their wristwatch, their skin, and you no go dey see them dey shout say, eh, their children yo, their children. You don't understand?
If you get money, you no go dey make noise. If you get money, why Iyabo Ojo dey pair her dead daughter with Chioma? You don see Chioma dey do yamayama like Iyabo Ojo's daughter? You don see Chioma's children to dey pitch their daughter with Otedola's daughter or with Dangote's daughter? You don see Chioma's children family before? Jíwàgùn tó lọ ń bọ́rọ̀ mi ní wáyé. You no dey know person. You don see Chioma? At least Chioma parents, they have everything, they have every right, they have all the material to brag. Chioma family can carry Chioma to be pitching Chioma with Otedola's children or daughter. You don see am before? You don see Lizzy Anjorin dey bring her daughter, dey compete with other people's daughter? You don see am before? Forget, they no fit gather money for anybody. Gather wetin? Àwọn ní 20 20K tí Ìyábọ̀ Òjó ń kó kiri. Ìyábọ̀ Òjó ò léèyàn gidi lẹ́yìn. Ṣe rò pé lé easy? Do you know how much they sell land at Banana Island? Go and Google how much they sell land at Banana Island. Even in Lekki, go and Google how much they sell land in Lekki. Go and Google. Ẹ̀yin ò mọ̀ ṣé bí wọ́n kàn jókòó sórí social media, ọ̀pọ̀lọpọ̀ yóò mọ bí ilẹ̀ Banana Island ṣe rí. Ilẹ̀ Banana Island is so expensive that they don't build one unit. They don't. Ó ní wọ́n máa ń build ilẹ̀ Banana Island nísìn. Bọ̀bọ́ kan báyìí tó máa ń polówó ẹ̀ gbọ́ tó ń ta lé ni. Ẹ gbọ́ tó ń ta lé ni. Ẹ rò pé yìí tí Ìyábọ̀ wọlé ní Ìyábọ̀ olórí burúkú ní Ìyábọ̀. Oh. Me wey I no like noise, I no like noise. I no even wan make anybody know anything about me. I just dey. Na that unfortunate Ìyábọ̀ Òjó come dey ridicule my struggle. Ah, Ìyábọ̀ ó fẹ́ máa ridicule struggle mi. Ọmọ ìsọwọ́ kì í máa ná wèrè ẹlẹ́gbàá. Banana Island báwo? Eniola Kuku, do you know how much they sell land? 1,000 square meter. Do you know Banana Island is billions per square meter, per 1,000 square meter, billions. And nobody builds duplex on Banana Island o. Hey. See, if you get person wey go carry, ta ló sọ pé 3.5 billion? Níbo? Níbo ló fẹ́ rí lẹ̀ 3.5 billion ní yí ẹ̀ wo? Pẹ̀lú dọ́là wo ló fẹ́ fi? Banana Island was 3.5 billion per 1,000 square meter when dollar was around 420. For where you wan see 3.5? For where? We talking about 7.3 b. Banana Island, na you turn to ewe akara. You know say Iyabo Ojo na mumu, na mugu. Iyabo Ojo na wèrè. Iyabo Ojo na wèrè. Iyabo Ojo get mental problem. She no dey measure that lies before she blow am. You know understand? She no dey measure because she no know price of anything. I tell them say, ah, my lace na 15 million. See as dem wan die. Say I dey carry the lace up and down. You see say na mumu people like them dey carry the news up and down, because successful people, rich people. You see one woman wey dey go carry her lace put beside my lace. Shey that one na the same lace? Iyabo Ojo na mugu. You cannot see 3.5 billion. Maybe 400 square meter, maybe small piece of land. You wan buy 1,000, 2,000 square meter, 1,000 square meter go dey keep your two seven point something b. And that Iyabo wey no get money, that one wey dey wear purse 17,000 naira. Iyabo Ojo wey poverty dey smell comot for Iyabo Ojo body. Banana Island, who she wan impress? Na Amaga Amumu. Amumu wey she dey carry go bully innocent people. Hunger wey go kill her generation tomorrow. Bills. People wey get oil. Me, I dey do my business, I no dey brag, but na dem go come dey attack my mode of advertisement. Ibẹ̀ yẹn náà ti jẹ gbá, ibẹ̀ yẹn náà ti jẹ. Imagine 15,000, 15 million naira lace. See as dem go, mumu people, were people. See as dem go, see as dem go mad. When be say Iyabo Ojo and her daughter na Shein cloth dem dey wear. That price shock dem. Wèrè Iyabo Ojo, wèrè. I dey come. I'm coming.
I dey repeat cloth because my fabric is expensive. That one is number one. Because I dey sell quality lace, I must continue to repeat my clothes because those clothes e no dey again. So as I dey repeat that clothes, if I get two to three to four to five customers, then I go call the company, I go order because the cloth no dey again. See, some companies wey dey make cloth for us, e get pieces wey you go buy. You can't buy one cloth. Some of them dey, you go buy like 20 to 30 pieces. Some of them dey, if you want to order for cloth, they can maybe $50,000 upward. Am I communicating? Maybe some dey collect $20,000, some dey collect $30,000. It depends. E get some fabric companies wey be say before they make clothes for you, you go bring your money cash, and e get pieces wey dem go make for you. So when you dey wear your original, when you dey repeat your fabrics, correct fabrics, e go attract better people wey dey society. Dem go know say, okay, ah, for this person to get this kind of unique fabrics. Okay, shey you understand? The day wey dem carry that my, wait, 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 wait. Olashin, Olashin Nigeria Limited. We owe them o. You no owe who explanation. You no owe who. If you no explain, how you go take sell? Me, I like explanation die. Now, the day wey dem spread that my lace, if you know how many clients wey I get, see, my shop don empty. My shop, I don sell finish. That 15 million naira lace, that 15 million naira lace, if you see customers wey I get, if you see customers wey I get, if you see customers wey I get, see as they help me spread that 15 million naira lace, you know how Iyabo Ojo, you think say na everybody poor like you? You no know say rich people, dem dey like better fabrics. E get one of my customers, she wants to buy a fabric one day. She asked me, how much is the most expensive fabrics wey you get? I come tell her. She said no, she can't wear it. She said no, that she can't rock such, that she need something grab. So I need to call. And if you want to make fabrics, some places you want to make fabrics, they can't do one fabrics for you, they can't do two, they can't do three, some 10, some 15. You can now pick, maybe you pick colors or you pick different designs. And if you want to make one, you will pay in double. No. Wá wá wá.
Dey wear clothes, that pidgin cloth. Ah, na that my cloth wey I dey repeat dey give me customers. Why they were crying for, then they cry for 15 minutes. A ní Ìyábọ̀ Òjó Temu lòun àtọmọ ẹ̀ ń wọ̀. All these people follow Ìyábọ̀ Òjó, dem broke. All their life na evil dem dey do. Dem no get shishi, dem no get money, dem no get shishi. As dem help me repost that lace, I sell, eh? I sell, eh? I no get that particular lace again o, but I sell, eh? I go dey repeat. No be my cloth, e easy. Iyabo Ojo don see ₦1 million cash before in her life, apart from the money wey she dey collect under Gistlover? Olóṣì ni wọ́n o, olóṣì tálíkà ni wọ́n o. Ṣé àwọn sáwọn tó ń tọrọ 20,000 owó kolo? Surprised that amebo is that poor that she didn't know that fabrics are even more than 15. Wọn ò lè mọ̀, ọmọ ìyá mi, wọn ò lè mọ̀. Tálíkà alágídí, afàkísà ló gbà, afàkísà lọ party. From day one wey I don know Iyabo, na so Iyabo Ojo dey carry party brag. That time wey Iyabo Ojo dey sell her punani well well, that time she dey brag about people wey she meet for party. We then, na work we dey do. Now wey her toto don finish, she come carry rag dey go party. See, eh, my photo shoot wey I wan do for my husband birthday, we no dey, my husband birthday na on the 7 o. We no dey do photo shoot for that on the 7. Ẹ̀yin warriors, mi ò ṣe bed, mi ṣe photo shoot before on the 7 o. After on the 7 mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe photo shoot. Ah, hey. What, by the time tó bá bẹ̀rẹ̀ sí ní release video mi, wàá mọ̀ pé tó bá fẹ́ ṣe party lọ́dọ̀ àbó fẹ́ ṣe photo shoot, birthday photo shoot, wàá mọ̀ pọ́dọ̀ mi ló ti gbọ́dọ̀ raṣọ. I want you to pay attention to their followers, both Iyabo and her daughter. They are all buying followers to prove point. Ẹni tí ò rí pepper soup oní menstruation ta. Ẹ̀yin náà gbọ́rọ̀ tó ń sọ. Kí ló tiẹ̀ sọ ná? Òun president general single mother, òun ní daughter. Àwọn èèyàn finish ẹ̀ lọ́ndà Gistlover. Àwọn èèyàn finish ẹ̀ lọ́ndà Instablog. Oní narrative bú, wọ́n bá tiẹ̀ jẹ́. Ah, kóbìnrin lanu, kóbìnrin wá lè sọ pé this is 2026 way forward. At least gbogbo ẹ̀yin olóṣù olódo, way forward. Àwọn customer wọ́n ti sá lọ tán. Ìlú le, Nàìjíríà ò dẹrùn. Àwọn ọkùnrin yìí ti palẹ̀ mọ́ ẹpọn wọn nílẹ̀. Ẹ̀dẹ̀ mọ́ gẹ́gẹ́ bí single mother táwọn jẹ́, àwọn ready àti lọlé ọkọ, àwọn fẹ́ máa gbẹrù lórí ọkùnrin ni. Way forward, báwo làwọn ṣe lè gbẹrù lórí ọkùnrin? Ẹ̀yin olóṣù olódo tóbò yín ti bàjẹ́, ẹ bọ́ síwájú. Ó tiẹ̀ Ìyábọ̀ kún tiẹ̀ sọ yẹn àti ẹ̀ ní bínú. At least o mọ nǹkan kan nípa Nàìjíríà, o mọ nǹkan kan nípa gọ́ọ̀mẹ̀ntì, o mọ nǹkan kan nípa anything. Your mentally, physically, you are not progressive minded. At least iṣẹ́ olóṣù olódo tó ń ṣe, gbà wọn olóṣù olódo ẹ̀, gbà wọ́n nímọ̀ràn. Ó bá wọ àárín àwọn tibí, àárín àwọn ablog wọn bí nǹkan dákú block ẹ. Ok, sugar mummy, sugar mummy of Lagos. Wọ́n ní block ẹ, sugar mummy of Lagos. Mo ti block ẹ, mo ti block sugar mummy of Lagos. Àwọn Ìyábọ̀ nìyẹn. Ó wá kó gbogbo àwọn ọmọ gé yẹn, ó kó wọn jọ. Ó kó gbogbo àwọn ọmọ gé yẹn, ó kó wọn jọ bámúbámú. Ó kó gbogbo àwọn gé yẹn jọ. Guys, ó dàárọ̀.
Ta ló fẹ́ invite wèrè lọ party? Ṣe bí ọmọ kan ṣe 40th birthday, ẹ rí gbogbo àwọn ọmọ tó ṣe birthday ní December, ẹ rí k'anybody bully wọn? Ńgbà tó bá bully èèyàn, gbà tó bá bully family oní family, gbà tó bá máa fi Gistlover gbowó lọ́wọ́ Mary, gbà tó bá pa àwọn ọmọ ọlọ́mọ, ta ló fẹ́? Nobody is going to bully them. Ṣé Ìyábọ̀ Òjó nìkan ló wà ní industry? Ẹ rà dúró àwọn tó ṣe birthday ni, and they had lovely events. Tó bá yẹ pé Ìyábọ̀ Òjó náà, á máa fi event yẹn compare, á máa fi event, á máa ní àwọn pípé, ó lè ní aṣọ tán wò dáa, ó lè ní event wọn ò dáa, á ṣáà máa ba nǹkan wọn. Á Ìyábọ̀, olórí burúkú ni ẹ o. Àwọn olórí burúkú ọmọ tó bí, àwọn èròjà strippers club àti èròjà cocaine yẹn, gbé wọn kó lórí bí. Ìyábọ̀, you are not doing well. Your children are not doing well. You are just being nuisance. Guys, I love you. Good night. Tí n bá jẹ yín, ẹjọ́ àti kan wà, mo fẹ́ fún yín ní receipt, mo fẹ́ fún yín ní file. Tẹ bá ń wò mí, kẹ́ máa gbọ́ mi. Ẹ pè mí o, ẹ pè mí o. Tẹ bá ń wò mí, mo jẹ yín ní file, mo jẹ yín ní receipt. Tẹ bá ń wò mí, kẹ́ ẹ pè mí o. Lady Goldie, you dey look am, you no fit talk, you no fit write something under comment section. You no fit write something under comment section. Dey look now, shebi your children are watching everything she's saying. Oh. Your family members are watching. Tídìí bá bàjẹ́, tó nídìí ló ń dà. Imagine kéèyàn gbọ́ ọmọ tó ń lọ strippers club wá, kó lọ́mọ òun ṣe dáadáa. Ọmọ ètò ti lọ mú gbaná nílé àwọn DJ Splash, kó ló ń ṣe dáadáa. Ó dẹ̀ ń sọ ní social media. Ǹgbà tó ń ṣe orí burúkú, tó ń lóun ṣe òkú ọmọ, tó lóun ṣe wedding, look at the way she was bullying people. Ó lóun ṣe wedding fọmọ, ṣé dandan ni kó bully àwọn èèyàn? Àbálọ àbábọ̀, ilé Ìyábọ̀ Òjó lọkọ̀ boys quarter tí Ìyábọ̀ Òjó rent lòun àtọmọ ẹ̀ ń gbé. Wọ́n push narrative kan níjẹta: Ìyábọ̀ Òjó's daughter get bag line, she selling line, she sell bags made by her. Ikú pa yín, ẹ̀yin tẹ́ ń gbé fake news kiri. Made by her kọ́. Ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran. These people are very poor. Bag line pọ́ọ̀sì 12,000. Àwọn báàgì Aba made ní bag line. Àwọn tó ń ta, àwa tá à ń ta Judith gan, àsọpá ní bag line. Àwa tá à ń ta Judith àlà ní bag line. Ọmọ tí kò níṣẹ́ lọ́wọ́, ọmọ tó náà ń padà rí dínkù gbèsè ayé ẹ̀ sáwọn tó ń ṣe ebi content ní Ìyábọ̀ Òjó náà ń ṣe kiri. Content ní Ìyábọ̀ Òjó ń ṣe náà. Ọmọ tí kò níṣẹ́ lọ́wọ́, ẹ wo tẹ́rù tán dá séròjà àmàlà lọ́rùn, ẹ wo tẹ́rù tán dá sí ọrùn èròjà àmàlà. Wọ́n wá mówó ẹyọ ẹyọ kọ̀ọ̀kan láì ṣàkàrà oògùn. Láì ṣàkàrà oògùn. Bísí wèrè, Banana Island wo lẹ̀ ń wá? Ilẹ̀ Banana Island wá jẹun tó ṣe fi bọ́mọdé ṣeré. Banana Island kọ́, ewé pín Island ni. Akúṣẹ̀ gidi ni wọ́n, Mrs. Aníkúlápó. Akúṣẹ̀ gidi. Irú léèsì yẹn, tó bá gbọ́ iye tẹ́ rà, Mrs. Aníkúlápó, wọ́n máa kú ni o. Léèsì tẹ́ rà lọ́wọ́ mi yẹn, tó bá gbọ́ price yẹn, wọ́n máa kú ni. Wọ́n wá mówó ẹyọ, wọ́n tó mọ́ yẹn lọ́rùn, wọ́n á bẹ̀ sí ní fokùn fà yẹn látòkè. Wọ́n máa pèròjà àmàlà sí Nàìjíríà. Wọ́n bẹ̀ sí ní fà á látòkè láì ṣàkàrà oògùn. Iṣu ewùrà Island ní Ìyábọ̀ Òjó wà lójú oorun. Tanzania àkàrà oògùn, wọ́n bẹ̀ sí ní fà yẹn bọ́ náà lóòkùn mọ́ yẹn lọ́rùn. Ẹ wo ohun tẹ́ ẹ mọ́ Ìyábọ̀, ṣé bọ́mọ ẹ ṣe rí nìyẹn kó tó kúrò lé ìyá ẹ? Ohun tó sọ odidi ògo òdílé, ohun tó sọdà, wọ́n wá fokùn lọ́yẹn lọ́rùn látòkè.
Náà wá ń gbé bọ̀, náà gbé lọ́pọ̀, náà gbé lẹ́sẹ̀, wọ́n fokùn dé wèrè. Bẹ́ẹ̀ ló jábọ́ látòkè, ló jábọ́ pọ̀. Ọmọ ọlọ́mọ wà níbi tó ti ń to spinal cord ẹ̀ báyìí. Ojoojúmọ́ ló ń pariwo òun ti di single mother, òun president general àwọn single mother o, òun president general àwọn single mother o. Ó ti bẹ̀rẹ̀ sí ní polówó single mother fọmọ ẹ̀. Ìgbà tí òrìlé ọkọ tó fẹ́ fà àwọn èèyàn sí. Gbogbo àwọn tó súnmọ́ ló ti bà láyé jẹ́. Ìyẹn wá ń bọ̀ bíi ló bọ̀jẹ̀ tí Jésù Tanzania. Ìyẹn ń bọ̀. Èèyàn mélòó ló má rí tán ló ń bully ọmọ wọn, àbọ̀kọ ọmọ wọn? Ẹ kó lórí burúkú ní ẹ̀yà bọ̀. They say Wizzy go come. Wizzy kẹ̀? Wizzy, Wizzy kọ́, Wizzy ni single mother olórí ibú tó dem say Wizzy can never. Ibo ni Lizzy ti fẹ́ lọ sí irú bẹ̀yẹn? Ẹ rí ṣó tí Wizzy ṣe ni. Wizkid níyà náà, ìgbà onímọ̀mí ẹ̀ ṣe kù. Very wonderful mother. Mo mọ̀ kan nínú àwọn ẹ̀gbọ́n Wizkid tó ń ra aṣọ, tó ń ra nǹkan gidi, èyí tó ń jẹ ní Sùúrùlérè, ìkan nínú wọn. Very good family. Ìjọ ò lẹ ti rí àwọn family Wizkid kó wá máa bully èèyàn? Ẹ wá ní kí Wizkid má ṣoríire. Ó máa ṣoríire. Ìgbà tí ìyá Wizkid ò bá ti pààyàn, kọ́mọ ẹ tó lọ sókè, dandan ni kó ṣoríire. Ìyá Pómúlá, ìyá èròjà àmàlà, wọ́n ti gbọ́ ọmọ ẹ̀, wọ́n ti kidnap ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìyá àjàrà bùkà ibà sọ pé Ìyábọ̀ Òjó máa palẹ̀ mọ́ ọmọ ẹ̀. Ọlọ́run ló mọ ọjọ́ tí ìyá Pómúlá ti rọ́mọ ẹ̀ láti. Ìyẹn ìyá ló bọ̀jẹ̀ ti Jésù Tanzania. Ẹ hip hop artist mélòó tẹ́rí tí ìyá wọn ń ṣe òṣì? Onítíátà mélòó rẹni tó ń ṣe òṣì lórí social media bí Ìyábọ̀? Ṣóun nìkan ni? Ṣó o pray kó bírú Chioma kán dẹ̀ máa bully Chioma? Ṣọmọ Ìyábọ̀ Òjó nìkan ló ṣe wedding? Wedding tán dáwó ṣe, wedding tó jẹ́ wípé wọ́n donate ṣe fọmọ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọmọ ẹ̀ bully Chioma. Ọjọ́ tí Sharon Ọjà ti ṣe wedding, àríbi tí Sharon Ọjà ti wá ń fi ọmọ ẹ̀, tí Sharon Ọjà ti wá ń bully Chioma. Olórí burúkú ní Ìyábọ̀ Òjó, olórí burúkú gidi. Ẹ mọ iye àwọn èèyàn tó ti ṣe wedding, tó ti ṣe wedding. Ọjọ́ òlẹ̀ tìrí kan gbéra wọn, kan á máa bully Chioma. Olórí burúkú Ìyábọ̀. Ó ṣe wedding lápò, kò jẹ́ agbádùn. Ó ṣe wedding lápò, owó òkú Mohbad tó yá lọ́wọ́ ìyàwó ẹ̀ ò tí ì dá padà. Ó tún ti ń bully ìyàwó kó má bàa gbowó. Ó wá push narrative, ìyàwó ti bímọ o, ìyàwó ti bímọ o, ìyàwó ti bímọ o. Ìyábọ̀ náà ló fẹ́ ṣe gbóra dáadáa ẹ̀dá. Happy New Year, Aramide ṣẹwà. Wedding lápò, wedding micro, kéèyàn máa fi wedding microfinance kó lọ máa fi drag Chioma. Ẹ Chioma ò níṣẹ́. Ìyábọ̀, ṣọmọ ẹ níṣẹ́? Ìyábọ̀, ṣé ọmọ ẹ ó níṣẹ́? Ṣé ìwọ fúnra ẹ níṣẹ́? Olórí burúkú ni ẹ ò, Ìyábọ̀, olórí burúkú gidi. Ìwọ lórí dínkù, ìwọ ló bá yára ẹ jẹ́. Imagine bullying Chioma that Chioma does not have job, that ọmọ Ìyábọ̀, iṣẹ́ kí lọmọ Ìyábọ̀ Òjó ń ṣe? Èyí oníbàárà, èyí olòṣì, èyí ọmọ ọ̀bànújẹ́ yẹn, èròjà strippers club. Ṣé bẹ́yìn náà bímọ? Ṣé ẹ pray kẹ́ ẹ bí Chioma lọ́mọ, kọ́mọ yín wá lọ jáàmù àgbákò Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ẹ̀? Èwo ni ló gbàdúrà pé ọmọ tẹ́ ẹ bí o kó ṣàgbákò Ìyábọ̀ Òjó? Ṣé dandan ni kí Ìyábọ̀ Òjó bully Lizzy, kó bully Chioma?
Kó lè bá tọrọ bára. Imagine comparing èwo Chioma. Ṣé Chioma kéré nu ayé ni? Ṣé gbogbo wa la máa ṣiṣẹ́ ni? Ṣé gbogbo wa ni? Orí ẹ̀ ló bá ìwà dáadáa tí ìyá Chioma ń wù ní Chioma fi pàdé Davido. Ìyábọ̀, ṣe bọ́tẹ̀ ló lọ ṣe pẹ̀lú àwọn ìyálé àbí pẹ̀lú àwọn baby mama Davido? Ṣé bí Davido ti fìgbà kan fi Chioma lẹ̀, ṣé wọ́n rí family Chioma kó máa bully Davido? Ẹ mọ́ ọmọ ti bí ẹyin lọ́rùn, ẹ rò pé kí ẹ rò ẹ mọ̀ pé ìyẹn gangan ni Davido máa fi gbọ́mọ yẹn débẹ̀. Tó bá yẹ pé irọ́ là ń pamọ́ Ìyábọ̀, ṣé bẹ́ẹ̀ rí ti Chioma? Ọjọ́ wo lọ̀tẹ́dọ́ láti bully Chioma? Ọjọ́ wo làwọn ọ̀tẹ́dọ́ láti bully Chioma? Ọjọ́ wo ni Dangote ti bully Chioma? Why is it Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó every day? Before you complain or you condemn or you before you complain, ìwọ náà rò pé o máa bímọ lọ́jọ́ kan. Ṣó o pray kí ọmọ ẹ ṣàgbákò Ìyábọ̀ Òjó? Why can't Ìyábọ̀ Òjó leave Chioma to live her life? Imagine Ìyábọ̀ oní wedding lápò sí Chioma. Àtúwá ni ẹ àtúwá fúnra rẹ̀ ló máa comment o. Ẹ òun will rather be like ọmọ Ìyábọ̀ than ọmọ Chioma. Ìyábọ̀ Òjó ló ń push gbogbo narrative yẹn. Olòṣì, olórí burúkú. Let's think about it now. Why would you be bullying people's children? Is Chioma not old enough to be some of you children? Ẹ lọ wojú orí Chioma, kẹ́ wojú orí ọmọ yín. Ohun tí Ìyábọ̀ Òjó ṣe fún Chioma, ẹ pray kan ṣe fọmọ yín. Can't Ìyábọ̀ Òjó live her life? Must she always attack Lizzy Anjorin? Olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́, tálíkà, alágídí, alákìísà, onípatí bá glory, olóṣì, awàkísà ròde, akíkanjú, òfìṣẹ́gbélé mẹ́rẹ́ǹtì ló dé. Princess Yetunde, ẹ má búyàwó Mohbad lórí platform mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ń bún bí o. Mi ní ṣù pẹ̀lú ìyàwó Mohbad o. Olórí burúkú ni Ìyábọ̀. Bó ṣe lo ìyàwó Mohbad ló ṣe lu ẹnu ìṣó. You saw what Ìyábọ̀ Òjó has been doing. Na she dey under those blocks. Ọjọ́ mo ti sọ, na me first tell you say she get WhatsApp group. Ẹ wo èpè tó gbà lánàá, ó gba èpè lẹ́nu mi dáadáa. Ṣe bẹ́ẹ̀ iná bímọ tí ẹ pray kọ́ ọmọ yín kórí àánú gbàbí Chioma, kéèyàn kan wá dúró sí lọ́rùn bí olórí burúkú Ìyábọ̀ Òjó àtò àwọn òkú ọmọ ẹ̀. Ṣebí ìyá Chioma dúró lé ọkọ? Ṣé Ìyábọ̀ Òjó dúró lé ọkọ? Why would anybody with his or her right sense compare Chioma? Chioma is being brought up by good parents, not a dead single mother like Ìyábọ̀ Òjó. There is nothing good that can come from Ìyábọ̀ Òjó's womb. Báyìí sódà rọ. Òtún lélẹ̀.
The devil that walks inside Aries. Aries was never meant to be gentle. From the moment they arrived, their
Ọwọ́ mi kàn. Ẹ
heat in their blood. Not chaos, not cruelty, Fire. The devil that walks. The devil that. The devil that walks inside Aries. Aries was never meant to be gentle. From the moment they arrive, there's heat in their blood. Not chaos, not cruelty, fire with intent. And that's why the devil doesn't chase Aries. He recognizes them. The devil that walks in
Ọmọ mi kan ló send ẹ̀ sí mi.
Inside Aries isn't evil. It's Aries. Aries was never meant to be gentle. From the moment they arrive, there's heat in their blood. Not chaos, not cruelty, fire with intent. And that's why the devil doesn't chase Aries. He recognizes them. The devil that walks inside Aries isn't evil. It's instinct. It's the refusal to kneel. It's the voice that says move when everyone else freezes.
Comment section brutal. She don send her goat there. Ẹ̀ńtáyé ẹ̀ ti bàjẹ́.
Aries doesn't flirt with darkness. They confront it head on. They act before
Mo wish kí n gbádùn kí ni.
Instinct. It's the refusal to kneel. It's the voice that says move when everyone else freezes. Aries doesn't flirt with darkness. They confront it head on. They act before fear finishes its sentence. And that's where the devil walks beside them. Not leading, not controlling, observing. This is why Aries attracts conflict without trying. Why they ignite reactions just by existing. Why their anger feels volcanic, brief, explosive, and honest. The devil does
Are still giving both the mother and daughter advice. Àwọn náà mọ̀ èmi ṣáà ní pé kó má dọ̀dọ̀ mi. Mi ìbá gbàrúwá àǹtí mú ìbá, àǹtí mú ìbá, àǹtí mú ìbá oní comment sọnù fídíò àjẹ ah kíní kan tún ti ṣẹlẹ̀ o.
Doesn't teach them rage, brief, explosive, and honest. The devil doesn't teach them rage, he studies how they survive it. Where others calculate consequences, Aries accepts them. Where others doubt, Aries moves. That courage looks reckless to the world, but to the devil, it looks familiar.
Yeah, brother, I also blessed for this man. All of a sudden, Iyabo Ojo is now friend.
That's why the devil never owns Aries. He walks with them, knowing full well that if Aries
Olórí burúkú ni Ìyábọ̀. Kò fẹ́ràn Sọ́fíà yẹn náà. Ó kàn ń lò wọ́n ni o. Bó ṣe lo àwọn ẹnu ìṣó. Bó ṣe lo ìyàwó Mohbad. Bó kàn ń lo gbó wọn ni. Kò fẹ́ràn wọn. Owó ni owó, owó, she needed money. Money, money, money.
The devil that walks inside Aries. Aries was never meant to be gentle. From the moment they arrive, there's heat in their blood. Not chaos, not cruelty, fire with intent. And that's why the devil doesn't chase Aries. He recognizes them. The devil that walks inside Aries isn't evil. It's instinct. It's the refusal to kneel. It's the voice that says move when everyone else freezes. Aries doesn't flirt with darkness. They confront it head on. They act before fear finishes its sentence. And that's where the devil walks beside them. Not leading, not controlling, observing. This is why Aries attracts conflict without trying. Why they ignite reactions just by existing. Why their anger feels volcanic, brief, explosive, and honest. The devil doesn't teach them rage, he studies how they survive it. Where others calculate consequences, Aries accepts them. Where others doubt, Aries moves. That courage looks reckless to the world, but to the devil, It looks familiar. That's why the devil never owns Aries. He walks with them, knowing full well that if Aries ever turned against him, even hell would have to brace itself. And if you're an Aries, you felt it. That inner push to act, to challenge, to burn through limits others respect. That's not destruction. That's unfiltered will. If you want your Aries energy decoded, drop your date below. The devil that walks inside Aries.
Sir, you saved actresses and actors from Iyabo under Gistlover. They're supposed to thank you instead of the gang fight. Wọ́n gbọ́dọ̀ gang fight torí tí wọ́n ti ta. Nínú mi ìfẹ́ kíní títí wọn. Wọ́n ní èṣù òun súnmọ́ Aries because èṣù gan mọ̀ pé tí Aries bá dojú ìjà kọ òun, gbogbo everywhere máa lànà. Eh, Lady Goldie, how are you? She say Lizzy no surrender her glory like Rakumi and Shalanga Fagba. Ibẹ̀ gan tí Shalanga Fagba sọ òun lọ gbèjà. Ṣe wá máa dúró àwọn èèyàn tó ti gángọ bẹ́ẹ̀ ṣàwọn èèyàn léṣe. Ẹ pàtẹ́ fúnra yín lẹ́ẹ̀kan sí ká tó máa lọ. Ẹ pàtẹ́ fúnra yín. You are doing well. Iyabo Ojo is doing nothing. Iyabo Ojo is a failure. Iyabo Ojo children are nothing, are nobody. In fact, they are forbidden children. Ọmọ tóyìn gbọ́dọ̀ fi tọrọ ọmọ làwọn ọmọ Ìyábọ̀ Òjó. Ẹ̀dá téèyàn gbọ́dọ̀ fi tọrọ ẹ̀dá nìyábọ̀. Ìyá téèyàn gbọ́dọ̀ fi tọrọ ìyá nìyábọ̀. Okay, so you are doing well. Your children are doing well. Wọ́n wà through growing process ni ẹ́. Gbogbo wa yìí náà, gbogbo wa tabilifù àti dàgbà lẹ́nìí. Most of us, nígbà tá a wà ní growing process yẹn, some of our family, some of our friends, some of our parents, they don't find it funny. Some of them don't, they are not that comfortable. But look at us today, we are doing well. Eshu is not, yes, Eshu is not Satan or devil, eh. Shey you understand? So look at us today, we are doing well. I remember when I was in university, you can ask about me. Mo ní jọ̀gbọ̀n gan, mo ní pátá gan. Yẹ pé mo ń fàjọ̀gbọ̀n, yẹ pé mo ń jà, mo kàn like nǹkan tó right. I just want everything to be right. So it doesn't sit well on some people. So ọ̀pọ̀lọpọ̀ àwọn lecturers yẹn, some of them don't believe in me. I don't care. Mo ṣáà ń ṣe tèmi, mo kàwé mi, mo ṣe tán school. Ọjọ́ tí mo ṣe tán, mo ṣáà lọ after 10 years. Mi ò ní carry over, mi ní kankan. Paper kan tí mo miss ńgbà kan jàrò pé wọ́n mo padà lọ ṣe. Mo dẹ̀ ra lọ. Ọjọ́ tí gbogbo àwọn èèyàn ṣe party tán ṣe, mi lọ ṣe party, mo á padà lọ after 10 years. Àwọn tí ò kí ń kí mi nígbà yẹn, mo è wọ department báyìí no but ah, we are proud of you, we are proud of you, thank you for promoting this department, thank you for this. In fact, that very day, HOD sọ pé àwọn làwọn fẹ́ wọ gown fún mi ní department mi. These are people, most people lọ́jọ́ yẹn tó ń welcome mi, these are people that wọ́n believe, but some believe pé báwo lobìnrin ṣe máa ní strong will báyìí. So strong will yẹn ló ń yà wọ́n lẹ́nu pé obìnrin, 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 àwọn òbí tó máa bá dé, àwọn òbí tó máa bá já, àwọn òbí tó máa bá dé. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, nígbà tá a máa padà, tí máa padà lọ, mo ti bá dé ibi tó dáa, mo ti bá dé ibi tó jẹ́ pé mo ti become nǹkan tó yẹ pé inú gbogbo wọn dùn. Ìgbà tí mo dé department mi lọ́jọ́ yẹn, ẹ mọ̀ pé ìràwọ̀ wọbẹ̀. They were happy, they were greet. Àwọn lecturers tẹ́ pé àkìrà rí, all of them were say, "Oh yeah, come to my office, jẹ́ kí n ṣe lálejò. Oh, I need to entertain you." People were snapping with me, people were greeting me, people, they welcomed me. I can't forget. So deep down in me, mo rò wípé then they thought I was not doing right thing. They don't believe me, they don't have that belief. But look at me today. Then I want to tell you, if you are doing something right, sórí tó bá rí òtítọ́, tó bá ti torí monetization àbí torí kọ́bọ̀kọ́bọ̀ tó ń fún ẹ, torí òtítọ́ tó ń sọ, o ò ní jẹ́yàn. Àwọn ọmọ tó tara ẹ jáde, wọn ò ní jẹ́yàn, because people are watching. A lot of people are watching us. Sórí kọ́bọ̀kọ́bọ̀ monetization yẹn àti tẹ́tẹ́ kọ́bọ̀ tó ń fún yín pé ẹ lọ comment, kẹ́ kó comment wá, wọ́n máa fi fún yín lówó, òun ba yára ẹ jẹ́ ni. People are watching.
Sórí tó bá rí òtítọ́, tó bá dúró síbi òtítọ́, tó bá wò mí mystery social media yìí, mi ò tí ì tẹ̀lé èèyàn rí mystery kí n wá padà lẹ́yìn ẹni yẹn. Mi ò tí ì wá defend èèyàn rí mystery kí n wá padà gbógun ti ẹni yẹn. You may see it as loyalty. It is not loyalty. It is, mo lè pè ní being genuine, because kí n tó dá sí ọ̀rọ̀ yẹn láti ilẹ̀, mo ti rí ìmọ́lẹ̀, mo ti rí pé òtítọ́ rèé, mo ti rí pé òtítọ́ rèé. Mo dẹ̀ máa dó. Mo rántí ìgbà tọ́rọ̀ Naira Marley ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé Ìyábọ̀ Òjó lọ́ndà Amẹ̀bọ Gistlover àti Gistlover, wọ́n ní pé èmi ni mò ń gbèjà Naira Marley. Tẹ bá rántí tó fi sọ pé ọ̀tá wa jọ ń gbé drugs, ṣe rántí? Ẹ rántí olórí burúkú ọmọ Ìyábọ̀ Òjó yìí under Amẹ̀bọ? Wọ́n rò pé bóyá màá wá jáde lọ́jọ́ kejì sọ pé, "Ah, ẹ èmi ò máa gbèjà Naira Marley." Irọ́ o. Mo mú, mo dúró, mo dẹ̀ dúró títí títí mo explain fún gbogbo yín títí táṣìírí Ìyábọ̀ Òjó fi tú lórí ọ̀rọ̀ Naira Marley. Ẹ wá fún mi ní èèyàn kan tó dúró from day one fún case àwọn Naira Marley. Ẹ fún mi léèyàn kan, ẹ fún mi léèyàn kan tẹ́ pé from day one ló ti dúró, because kí n tó dúró ti ọ̀rọ̀, má ti bèrè spiritually ibi tí mò ń lọ, ìṣọ́nà wà ń bẹ̀. Then psychologically, má ti read the case yẹn. Ẹ wá analysis Alhaji ìyá aláṣọ àtẹlẹ́bà yìlò ẹlẹ́bà yẹ́lò. Ẹ wo analysis tí mo ra ṣe kékeré yẹn. Ẹni tó bá ní làákàyè, ó máa rò ó pé no, something is fishy. So kí n tó sọ̀rọ̀, màá ti rò ó pé kíní ìbáyìí, kíní ìbá, màá ti ní ìjẹ̀mí. Mi ò ṣe ní tẹ́ pé máa délé ní a ní A, màá dé lọ́la, màá ní B. Ibi tí n bá dúró sí yẹn ni mo dúró sí. Ibi tí n bá dúró sí yẹn, nítorí pé ọ̀jọ̀gbọ́n ni mí, olótìtọ́ èèyàn ni mí, ẹni tó wà straight forward òun ni mí. Owó ò dẹ̀ move mi, material things ò move mi, mo ò dẹ̀ need anything from anybody. Ẹ rí i pé from the mi ṣé èèyàn tó sọ pé àmọ́ àdẹ̀mọ́ ń gbà yẹn, ìwọ náà bá ti sọ̀rọ̀, mo ọ̀rọ̀ yìí ò jáde lẹ́nu mi rí. K1 is hailing her because K1 is doing his job. And K1 is a smart man. K1 is a smart man. Ah ah, Boski, ṣé tí K1 ò bá tí kò ò bá hail ẹ̀ ṣẹ́yìn gan ni olórin ni K1 náà. Anybody tó bá wá, K1 máa hail wọn. K1 ni ọ̀jọ̀gbọ́n tí mo fẹ́ kí gbogbo èèyàn kó learn from. K1 gbọ́n gan o. Wàsíù Àyìndé máa yẹn gbọ́n. It's quite unfortunate. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó pera wọn ní ìyàwó máa yẹn, kò bá dára, kò bá dùn tó bá jẹ́ wípé wọ́n lè study máa yẹn, kán mú nínú ọgbọ́n máa yẹn, kán fi ṣe. Ìyábọ̀ Òjó was never friends to Ìyá Aláṣọ. Ìyá Aláṣọ, Oníbàtà, they were never friends. But the moment tí ìgbéyàwó yẹn fẹ́ túká, Ìyábọ̀ Òjó lọ make friend pẹ̀lú Oníbàtà. Oníbàtà, gbogbo wọn jọ make friends. Ẹ wo bó Oníbàtà ṣe já, ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe já Oníbàtà lẹ̀, ó tún mú fùsókùn Fáráò. Kí ni Ìyábọ̀ Òjó gbọ́ pé Oníbàtà ó kọ́lé fún òun lẹni tí Ìyábọ̀ Òjó náà ń pariwo òun ti di landlady ní Lẹ́kí, ìtorí Oníbàtà, ilé tó Oníbàtà gbé jáde. Ìyábọ̀ Òjó ṣe ń sunkún òun ti di landlord ní Lẹ́kí, ló tún fi kúrò ní Banana Island, ló tún fi do ní Lẹ́kí. Tó bá máa jẹ́yàn láyé, wàá máa pay attention. If you don't pay attention, you will never make it in life. Am I making sense? If you don't pay attention, look at our best caller. Best caller, we started together. Best caller started going from one platform to another. And nítorí pé a ní grounded understanding, ìfẹ́ dẹ̀ wà lọ́kàn wa. Ẹ wo bí a ṣe jẹ́ kí òtítọ́ kó spread. A lot of you wò pé kò sí best caller, but best caller kọ̀ sọ́dọ̀ wa ní 4-5 days ago. Àbí wọn kọ̀ síbẹ̀? Ibẹ̀ lè máa mọ̀ pé àwọn èèyàn gidi observe wa, àwọn èèyàn gidi ń wò wá. I'm surprised no blogger carried that her single mother video as she see comment section was terrible on Instablog.
She own most blogs on IG and control them. She's exposed. Grace, Grace, you've been saying this since morning. Read that to filthy amen show me. You don't know who Oníbàtà is. Ńgbà tí Oníbàtà ju ike mọ́ èyí ti bí Ìyábọ̀ Òjó àti Oníbàtà náà jọ wá o. Kí ló rí pé òun ti finish iṣẹ́ Oníbàtà àti ẹni tó ju ike mọ́, ó tún ti sá lọ sọ́dọ̀ Fáráò. Ìyábọ̀ kò lóyà sí anywhere belle face. Ẹ wo àwọn tó fún ní iPhone, àwọn tó fún ní used phone àti ràkúnmí onígbáná. Ẹ wo game tó play láàrin gbogbo wọn, kó má bàa máa fi iPhone, kó má bàa rántí.